Àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí. Imú máa níka ó tó jẹ́ ká tẹni tìkà. Tàwa ló yẹ ká finú wé, tàwa ló yẹ ká finú tọ́. Nígbà tẹ́ni àgbébí níbí ń dání. Imú máa níka ó tí kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ẹni ọ̀rẹ́ dá kó má ṣe fi ṣe bínú. Lórí ẹni àgbébí níbi tí ń dání. Àfẹ̀yìntì wọ́n gbé wá ṣubú. Bí wọ́n bá Olùwà wọn ò lè pa ní. Orí ṣáà lọ ẹni tí ń ṣáwa ta ò rí. Orí gbà wá lọ ẹni tí ń pa wá.
Hey, sister.
Aha. Eléyìí ga jù. Níbo ló dà?
Ẹ tiẹ̀ kọ́kọ́ gba ẹ̀yà mi náà. Bẹ́ẹ̀ ṣe mo sọ fún yín pé boyfriend Bísí ra mọ́tò fún. Ibẹ̀ là ń lọ, a fẹ́ lọ wẹ̀. Oh yeah.
Ìyẹn náà dáa. Ló wàhálà.
Oya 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 ẹ̀yà mi.
No, mi rí báàgì ẹ̀ dáadáa.
Okay.
Àbúrò mi, gbogbo oge tí mi ò mọ̀ ṣe, ìwọ ló máa ṣe gbogbo ẹ̀ tán.
Ṣọ́ nice ṣá.
Yeah, wọ́n fine. Yeah.
Sister mi, àwọn pictures yìí ò nice now.
Ah.
Kí lẹ yà yìí, àwọn pictures yìí ò fine now.
Àwọn pictures yẹn wà ó.
Wọn ò fine rárá. Ah, nìyẹn ń sìn. Tó bá jẹ́ iPhone ni mo lò ń sìn, picture quality yẹn ó máa different eléyìí. Ah.
Ṣojoojúmọ́ tó bá ń jáde ló gbọ́dọ̀ ya picture?
Eh, sister mi, ojoojúmọ́ ni o. Èmi big girl fúnra mi. Ẹ mọ̀ pé àwọn pictures yẹn ni mo fi máa ń flood social media pages mi ni. Ah, so that màá lè attract àwọn loaded guys.
Ṣe wà, I tell you all the time. Owó kọ́ nífẹ̀ẹ́.
Oh, sister, ṣé aláti máa argue over this every time ni? Sister mi, ojoojúmọ́ lẹ máa ń sọ̀rọ̀ kínní. Ah, owó ṣe kókó, ẹ wo mo ti pẹ́.
Ẹ wo irúfẹ́ mi ń sìn.
Ah, sister mi, sister mi, mo ti sọ fún yín, tèmi àti yín bá ń sọ̀rọ̀, ẹ má máa mú ọ̀rọ̀ Fẹ́mi sí ọ̀rọ̀ èmi àti yín. Ah ah, kí ló dé gan-an? Every time ẹ dẹ̀ má máa sọ̀rọ̀ Fẹ́mi, ẹni jẹ́ kéèyàn rí mú mi, ó dàbọ̀, ẹ take care.
Ah, wọ́n máa tó yé.
Wọ́n ní kò jẹ́ olóléegun, wọ́n ní kò jù ú nù, ó lẹ́ràn ń bẹ níbẹ̀. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ràn ń bẹ níbẹ̀.
Rẹ́mi, mi ò expect pé mọ́tò ilé nice to you.
Ojú kòkòrò ló fẹ́
Ah, very nice. O ṣé ọ̀rẹ́ mi, tí ẹ náà dé.
Ah, kó yà ṣe ní kíákíá ni, kó yà ṣe ní kíákíá ni, toró tiẹ̀ ti sú mi báyìí. N kò máa dédé dúró sí títí máa jump bike kiri àti kẹ̀kẹ́ kí máa fọwọ́ lélẹ̀ fún kẹ̀kẹ́ kiri. Ó ti sú mi o.
Ó mí nẹ̀. Ìwọ tó yẹ pé èèyàn cab online yẹn. Ó mọ bó ṣe máa ń order cab online.
Ah ah, ṣé yẹn wá matter ni àbí yẹn jẹ́ gẹ́gẹ́ bí personal car èèyàn? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ náà.
Èmi náà mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ ní máa ọ̀hìn. Ọlọ́run á ṣe tì náà.
Ah, yà ṣe ni o. Ọ̀rẹ́ mi, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ o. Bímbọ́ ńkọ́? Mi ò máa rí bẹ́ẹ̀ yẹn lè ní.
Bímbọ́ tó jẹ́ pé àti last week ló ti tẹ̀lé boyfriend ẹ̀ lọ sí Dubai. Ó ń jayé lọ́wọ́.
Yé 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 yé! Ẹ̀yin girls yìí, bó lẹ ti ń rówó? Ah, ọ̀rẹ́ mi, ṣo láì bí mo ṣe wà báyìí ni. Ah, òde jọ nítorí Ọlọ́run, connect èmi náà sí kan náà àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀, òde jọ má wò mí báyìí.
Baby, you know I won't do such. You know now.
Ọ̀rẹ́ mi, èwo lọ̀rọ̀ òyìnbó nù nǹkan tó wà nílẹ̀ yìí? Jọ nítorí Ọlọ́run, fún òyìnbó lẹ̀, do such nítorí tèmi o, má jẹ́ bàbá ikú o.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Ah.
Anyway, no wàhálà. Sórí títí tí ẹ bá máa dé báyìí, ó máa dàbí magic ni.
Ṣe ló kàn máa click. Ọlọ́run ni.
Ah, kó ya click ni, kó ya click kíákíákíá ni. Èmi náà fẹ́ ṣayé, ó ti sú mi. Àwọn life báyìí ó wà boring. Èmi náà fẹ́ máa yí mọ́tò báyìí.
Má yẹ kó sú ẹ, ṣó ti gbọ́? Just keep trying. Ọlọ́run máa ṣe. Anyway, ṣé ká ṣe lọ ra shawarma tàfẹ́rà?
Ah, ah, tẹ́lẹ̀ ńkọ́? Kí lẹ́gùn mi ṣe tí ó fàárọ̀ jò? Ah, wo bí mọ́tò yìí ṣe ń yọ̀ lọ́wọ́ rẹ̀ mi. Mo lè wí sí ṣe sùúrù.
Iyeba.
Kó yá dé o.
Iyeba. Iyeba. Damara Iyeba.
Ọmọ burúkú lọmọ màkàrónì yìí.
Ẹ́ mo fi mí sílẹ̀ jọ. Ẹ mo ti gbọ́, ṣo ti fẹ́ bá wọn sọ̀rọ̀ ọ̀sìn. Mọ́mí ẹ gbà.
Ah, ọkọ mi, ọmọ alálùbáríkà, ṣàlàáfíà ni? Ọmọ dáadáa, ṣàlàáfíà ni? Ẹ mo kúkú ń dúpẹ́, ó ṣeun gan ni, ó ṣeun mi. Ìyàwó ẹ̀ ń jíṣẹ́, ó kú gbogbo gbà. Ó ṣe, mo dúpẹ́. Ṣé òtútù ọ̀hún yẹn ò dẹ̀ pọ̀ jù? Ẹ wẹ́ Ọlọ́run á ṣáà máa dáàbò ẹ̀ bò yín. Ṣé ò ń make sure pé ò ń dira dáadáa ṣá? Kò má expose ara ẹ. Ńlẹ́. Ah, ọkọ mi, inú mi dùn gan láti rí ojú ẹ léni o, toró tójọ́ mẹ́ta. Èmi náà rí bẹ́ẹ̀, àkúkú kéré ọjà délé, ẹ ní ṣe lásán. Àmín, àmín. Wo, jẹ́ kí n gbé fóònù fún ìyàwó ẹ, ó ti ń fúnjú pọ̀ lẹ́gbẹ̀ẹ́ ń bí báyìí. Ó dàbọ̀ ọkọ mi, Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ o.
Kí ló dé tí mi ní jowú? Tó bá ṣe díẹ̀ sí ń sìn, wàá máa toast mọ́ mi lórí fóònù. Ah, ọ̀gá ló béèrè yẹn, kò tí ì dé. Ah, wọ́n àǹtí jàre.
Idiot ni wọ́n yìí, ó lè pa.
Hello, Iyeba. Hello, Iyeba. Iyeba. Iyeba.
Ah, Fẹ́mó Fẹ́mó. Báwo ni ọkọ mi? Ẹ ǹlẹ́. Kújọ́ mẹ́ta. Ah, ǹlẹ́.
Mo ń bọ̀ láti farm ni, wọ́n á ní kí n sáré yà bíbá ẹ̀ kí n.
Èyà ó ṣe gan ni. Kó dé wá máa wo ṣẹ́wọ̀dẹ̀ wá sílé ńsìn.
Máa dúró fún few minutes tí ó bá ti dé.
Ẹ wá.
Ah, no, má worry ma. Ẹ̀yin kẹ́ bá mi manage nǹkan ìdílé tí mo gbé wá láti farm.
Ah! Bẹ́ẹ̀ tí ẹ rí, ó ṣe gan ni ọkọ mi. Ọlọ́run á túbọ̀ máa gbé ẹ lọ́wọ́ sókè. Ǹlẹ́, ó ṣe. Ah! Òun náà ló dé yẹn. Báwo ni? Káàbọ̀ ọkọ mi. Ó ti ń dúró díẹ̀ látàárọ̀.
Báwo ni ṣe wà?
Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wo ẹyin tó gbé wá fún wa rẹ̀. Ó tún gbé ẹyin wá láti farm.
Jẹ́ n enter.
Ó jàre ọkọ mi, kó bá mi kílé o.
Ó dà o.
Kó kí daddy àti mummy.
Má gbọ́ mà.
Ó ní nice day.
Ó dàárọ̀ mà.
Ó ṣẹ́gun, ó kó ànáwọ́ sí wa o. Ah, nǹkan tí mò ń sè lórí iná.
Fẹ́mi, I have told you times without number. You don't come to my house without my consent. Kí ló dé tó pè mí kó tó máa bọ̀?
Pé nọ́mbà ẹ̀, check your phone, yẹ ò gbé call.
Ó pè mí, mi ò gbé call. Kí nìyẹn wá sọ fún ẹ? Kí ló fẹ́ sọ fún ẹ? You're so dumb. Ò ní ọpọlọ. Torí tó bá ní ọpọlọ ní ìgbà tó ti pè mí tí mi ti gbé call ẹ yẹn, ó yẹ kó ti mọ̀ wípé mi ò fẹ́ rí ẹ sójú ni, mi ò dẹ̀ fẹ́ gbé call ẹ.
Ṣẹwà.
Má bọ́t mi kankan. And next time tó bá gbé gift òṣì orí burúkú kankan wá sínú ilé mi.
Okay. Mo understand pé mo ti overstep boundaries mi.
Whatever.
Má bínú. But then you should know the reason why I'm doing all this is because I love you.
Ah! Kò dẹ̀ ní dá fún ẹ, kò ní dá fún love tó dárúkọ yẹn. Kò ní dá fún wọn àti love tó dárúkọ yẹn. You must be joking.
Ṣẹwà.
Hello, Iyeba.
Olóṣì. Akúṣẹ̀.
Hello, Iyeba. Iyeba. Iyeba.
Dictionary mi, Ọlọ́run ṣògo lèmi wá. Ohun tí mo rí ẹ̀yin kò rí. Owó ṣe kókó. I can never marry a broker. Everything you say sound like a story. 'Cause all I want is a good life.
Hello.
Hi, sir.
How are you?
Fine, thank you, sir.
I'm just driving. Mo dẹ̀ rí ẹ lábẹ́ òrùn. Ah, my mind, I'm like, what's a beautiful girl like you doing under the sun? Ọmọ ìwọ dẹ̀ dá wà nínú òrùn. That's not. Àwọn mọ́tò, àwọn èèyàn burú o. Àwọn mọ́tò dẹ̀ máa lọ, máa lọ. Èèyàn kankan ò dẹ̀ lè dúró kọ́ gbé ẹ. That's bad. That's bad. No, na fa èmi gan. Ọlọ́run máa bínú sí mi tí bá fi lè drive off tí mi ò stop láti gbé ẹ. Oh, yeah, Yeah, of course, of course.
Really?
So, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi, mi tiẹ̀ kẹ́ ibi tó ń lọ. Ìwọ wọlé ń tiẹ̀. Anywhere tó bá ń lọ, mo máa gbé ẹ débẹ̀.
Ẹ mean ẹ.
I'm telling you.
Ah, thank you so much,
So wọlé, wọlé. Ah, no, no, no. Wọlé, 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 come in.
Oh, Thank you.
Ah, má pè mí sá o, Kọ́lá lórúkọ mi.
Oh.
Yeah, easy.
Yes, sir. Thank you, sir.
Owó ṣe kókó. I can never marry a broker. Everything you say sound like a story. 'Cause all I want.
Phone pressing generation. Ṣo máa lóòrí mi?
Sister mi. Ṣé wàá okay? Bọ̀bọ̀ Kọ́lá ẹ̀ mà ní, òun mà ní mò ń bá sọ̀rọ̀. The guy is so loving, sweet and funny. I love that guy.
Love. Ṣé wàá ọjọ́ wo ló ṣẹ̀ṣẹ̀ meet bọ̀bọ̀ ìjẹta kọ́ ni? How can you be loving someone to meet níjẹta?
Ah ah. Kí ló kọ time pẹ̀lú love, sister mi?
Ẹ bó ṣe wà, at least kọ́kọ́ mọ ẹni yìí kó tó commit anything.
Kí wàá lọ ṣe jáde fún un? Torí ẹ̀ lèmi àti ẹ̀ náà ṣe fẹ́ jáde, tó bá dẹ̀ dọ̀la, ó lóun fẹ́ gbé mi jáde.
It still isn't making any kind of sense to me. Ṣé wàá kí ló ń ṣe ẹ́ náà? Mo sọ pé torí owó torí lọ́wọ́ bọ̀bọ́ yẹn ló ṣe ń sáré love ẹ̀. Is it all about money?
Yes, it's all about money. Ọ̀rọ̀ owó kan pa. Sister mi, lẹ́yìn owó, owó tún ni. Lẹ́yìn owó, owó ni, owó. In fact, owó ṣáá ni mo fẹ́ máa gbọ́ ní gbogbo ọjọ́ ayé mi.
Téèyàn bá ti nífẹ̀ẹ́ owó jù, ìparun ló máa ń lead sí o.
Ṣé ẹ ṣépè fún mi?
Èpè kọ́. I'm just telling you the simple truth. Ó bá ti like owó jù, ó máa parun ni. Iṣẹ́ wa sí ìwọ ni kò ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀, ṣe wà. Hey. Okay.
Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Mo sọ pé nǹkan tí great grandmother wa sọ fún grandma wa nìyẹn. Tí grandma wa wá sọ fún mọ́mì wa, tí mọ́mì wa fi lọ fẹ́ daddy wa, tó fi find ara wọn nínú position tó wà yìí, tí ò fi sí kankan lọ́wọ́ wọn. So irú trend òṣì yẹn lẹ fẹ́ kẹ́mi máa follow? No, Ọlọ́run ò ní jẹ́. Mi ní kúṣẹ́ láyé mi. Sister mi, mi ò lè gbọ́. Ọ̀rọ̀ owó òun ló bá mi, ọ̀rọ̀ owó dẹ̀ ní kẹ́ máa bá mi sọ. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti jọ mọ́ owó báyìí, òun ló bá mi. Ah ah. Hey, Ọlọ́run máa jẹun kúṣẹ̀ láyé mi kẹ̀. So kí n tún follow trend ipasẹ̀ táwọn parents wa gbé, kémi náà follow ẹ̀. God forbid.
Shewa, I am so sorry for you. So you can open your mouth and say these things. O ti lose ẹ. It's glaring pé o ti lose ẹ completely. Bó ṣó mọ nǹkan? Tó bá yẹ pé owó yìí náà ni òun sáré lé káàkiri, why can't you just get up, get a job and get money for yourself by yourself? Why do you have to rely on a man to give you money? Ṣé ò lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́ ni?
Sister mi, written for me.
Orí máa fọ́ ẹ torí pé ò láì kò tọ́. Ara ẹ kò tọ́.
Owó ṣe kókó. I can never marry a broker.
It's fine. Má ṣe tó wọ̀n.
Everything you say sound like a story. 'Cause all I want.
Alpha.
Okay.
Pẹ̀lẹ́. Ṣé o ṣáà dẹ̀ bínú pé káàdì mo fi san gbogbo owó yẹn?
Bínú kẹ.
In fact, bí mo ṣe gbàgbé token yẹn kò yé mi. You know, token yẹn, in fact, ibi ìbàlẹ̀ ló máa ń wà. So anytime tí bá ti ṣe transaction, anything tí bá fẹ́ ṣe, token yẹn mo máa lò. Ìgbà tí bá jáde, tí bá fẹ́ ra anything. So bí mo ṣe gbàgbé ẹ̀ ní kò tiẹ̀ kò yé mi rárá. Torí ẹ̀, that's why I just said, okay, let me use your own card kí n fi sọ gbogbo owó yẹn. But má worry, once tí bá ti délé, gbogbo owó yẹn, in fact, bí times three gan ni mo máa send padà sí ẹ.
No problem, darling, no problem.
I will send it to you.
Yeah.
So pé there's something really, really nice about you.
Really?
Yeah. Really.
Ó yá, sọ fún mi kí n
Ah, no. Tá bá ti wọnú yàrá wa sọ.
Tá bá wọnú yàrá.
Yeah.
Okay, darling.
Yeah, darling.
Yeah.
I got you.
Thank you, baby.
Tomato padà, tomato padà. Wọ́n bọ́ ìkọ́ rèé. Ẹ máa gbà mí kẹ́.
Sorry, excuse me. Who are you? Ibo ló ti rajà?
Kọ́lá. Lẹ́nu ẹ̀mí ajá.
Who is this? Ṣé mo mọ̀ ẹ́? Do I know you? What the hell?
Kọ́lá.
Tani Kọ́lá?
Kò dẹ̀ ní da fún ẹ. Ìwọ.
Wọ́n máa mọ orúkọ yẹn, ó lè sọ orúkọ mi lọ́wọ́ security wọn ẹ̀ wọ́n ga.
Ṣé ìwọ tó yẹ kó fún yín yẹ? Ẹ jọ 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 ẹ jọ ẹ jọ. Òfin ó jẹ́ kí n fi owó ara mi. Owó mi fi sọ òtẹ́ tí a jọ sùn sí àtóúnjẹ àtọ́tí tó mu. Ó lè wá sá lọ àbí? Ó wá nípò mọ̀ mí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ gbà mí. Báwo ló ti máa jẹ́ káwọn dìgbòlugi, àwọn nuisance máa wọnú fine hotel báyìí? Ibo ló ti? Èmi ò mọ idiot eléyìí o, babe.
Àbúrò ìlélẹ̀ yìí. Ẹ wo, ṣé kò sì fi wọ́n gbowó lọ́wọ́ yín ṣá? Torí olórí burúkú yà á ti fi wọ́n gbowó lọ́wọ́, mo mọ̀ dájúdájú olè ni.
I believe idiot tó kọjá wa táwọn ẹni táwọn mọ̀ rí mi ò mọ eléyìí náà o.
Èmi idiot. Lẹ́nu ẹ̀ kọ́ èmi idiot.
Ká ní kí ṣe pé mo gentle, mo lè bá wọn girl yìí náà.
So o mọ̀ ló ń dárúkọ ẹ. O mọ̀ nǹkan tó ṣe fún, ó tún tún ṣe fún mi. Kọ́lá, bá mi gbé owó mi. Ẹ bá mi ẹ gbowó mi lọ́wọ́ ẹ.
Idiot eléyìí, fool eléyìí.
Ó kú ẹ bá mi gbé owó mi kí tó gbó ìjìnlẹ̀ fọwọ́ ìsìn rẹ̀.
Ah, babe, jọ àṣẹwà, má débẹ̀ o. Èmi kọ́ ni mo ní mọ́tò yẹn, ọ̀gá mi ló ní mọ́tò o. Má débẹ̀ o, jọ mo fọlọ́ bá bẹ̀.
Ẹ lọ fọ Olè.
Wo jẹ́ explain fún ẹ. Kò sí. Báwo ló ṣe ṣe báyìí náà ṣé wà?
Ojú kòkòrò ló fẹ́, ló fẹ́, ló fẹ́ báyé ẹ jẹ́. Wọ́n ní kò jẹ́ olóléegun. Wọ́n ní kò jẹ́ oléegun ń bẹ níbẹ̀. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ran díẹ̀ ń bẹ níbẹ̀. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ran díẹ̀ ń bẹ níbẹ̀. Kò gbóná kò tutù, ò fẹ́ jẹ́. 'Cause all I want is a good life. And how would you live a good life without so much?
Báwo lè ti ṣe báyìí náà wá? Ẹ ṣá ẹ lágbàlagbà náà. Ẹ rọ̀ ṣẹ́ ní sùúrù jàre.
Russia lọ ti wà.
Báyìí tẹ́ ṣe báyẹn.
Fẹ́mú fẹ́mú o.
Mọ́mì.
Ńlẹ́ ọkọ mi, Russia lọ ti wà. Ó máa wòran. Ńlẹ́, ah ah, ibo ló ti ń dábọ̀?
Mo ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan sálẹ̀. Ẹ má bínú ṣe gbọ́ torí Ọlọ́run jọ.
Ah ah, èyà.
Mọ́mì, ṣé ilé lẹ lọ?
Ilé kúkú ni. Ládẹ dúró síbí látàárọ̀ láti ń wá taxi tàbí kẹ̀kẹ́.
Mọ́mì, ẹ̀yin má worry, ẹ̀yin ẹ wọnú máa wá.
Ah.
Máa fà ìwọ.
Ah, ṣèbí lẹ́nu ìwọ náà lọ.
Ọkùnrin lèmi wá.
Ah, ah, ó káre ọkọ mi, ọmọ alálùbáríkà pẹ̀lú ọkọ mi. Ọlúwàbí wọ́n kò yọjú sí mi lé o, yọjú sí mi lé. Ó ṣe ọkọ mi, ẹ kú jókòó, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ kú iṣẹ́ bàbá, ẹ ṣé gan ni, ó ṣe ọkọ mi.
All right, ma.
Ó kọ̀ bọ́ lẹ́nu kẹ̀kẹ́ ẹ ló kọ́mándé ẹ̀ pé kó máa gbé mi bọ̀ nílé. I'm telling you, such a nice boy.
Ah, ọpẹ́lọpẹ́ Fẹ́mi lára yín léyìí.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Kẹ̀kẹ́. Kẹ̀kẹ́. No, mummy, ẹ lè imagine. Ṣé kẹ̀kẹ́ ni àwọn set Fẹ́mi lọ́ fi ń gbé ìyá ìyàwó wọn? Because mi ò understand gbogbo àpọ́nlé tẹ́ dà lé Fẹ́mi lórí báyìí.
Ẹ ó dáa, ti gbọ́. Ẹ ká tiẹ̀ gbọ́rọ̀ kẹ̀kẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Kẹ̀kẹ́ ò ṣe kẹ̀kẹ́. Adéṣẹwà, ṣé mo pé mi mo bí ẹ? Mi ò dẹ̀ lè rí iná ńlẹ̀ báyìí kí ni kò lọ tọwọ́ bọ̀.
Mummy, tẹ bá mọ̀ wípé ẹ fẹ́ kí lọ tọwọ́ bọ̀ mọ́ ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ máa mẹ́nu kúrò lórí ẹ̀ ni.
Tèmi yé mi o, torí ọjọ́ ọ̀la ẹni o. Ṣọ́rọ́ ọmọ Fẹ́mi tó ń wò yẹn, ah, ọmọ dáadáa, ọmọ tó bí ń lere, tó kọ́, tó gbẹ̀kọ́ ni. Ó dẹ̀ nífẹ̀ẹ́ gan-an, ó nífẹ̀ẹ́ ju bó ṣe lè ẹ́fà nífẹ̀ẹ́ láyé. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn lèèyàn máa ń fẹ́ sílé.
Mọ́mì, èmi ò kí ń ṣe àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́. Mo mọ nǹkan tí mo fẹ́ náà, òkú tí ẹ ṣerú Fẹ́mi yẹn rárá ni.
Mọ́mì, ṣó tán? Ṣebí mo sọ fún yín? Mo ní kò ní gbọ́, kò ní gbà. Bó ṣe wà yìí, tí ẹnìkan ló máa ń yé.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Ah ah, ó rọrùn lẹ́yìn náà lọ gbé ọlọ́kadà kan àbí bricklayer. Wọ́n á wá ẹ̀ bá mi sọ.
Tí bá nífẹ̀ẹ́, what's the big deal?
Ah, ó tiẹ̀ ti wá yé mi báyìí. Nǹkan tẹ́ ń sọ, ó ti yé mi báyìí. So ẹ̀yin ò gbọ́ nǹkan tó máa ń sọ ni. No romance without finance. Ah. Hey. Hey.
Ṣé wàá kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé wọ́n ti fi orí Fẹ́mi run mú pé kò lè ẹ́fà lówó láyé ẹ̀.
Sú mi o.
Actually, nǹkan tí mo mean kan nìyẹn. But sis, you just spoke the truth anyways.
Pẹ̀lú ìrírí ayé tẹ́mi ti rí àtiwọ̀nba ọgbọ́n tọ́lọ́run fún mi níṣẹ́ tí mo dáyé, mo mọ̀ pé owó ò lè ra fẹ́ẹ́, owó ò lè ra dùnnú, owó ò lè ra bùjókòó ayọ̀, owó ò lè ra fọkànbalẹ̀.
Ìyá Tókẹ́, ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ó better kí n máa sunkún nínú private jet ju kí n máa rẹ́rìn òṣì kiri lórí bike. Ó lè work o, mọ́mì.
But Ṣẹwà, kí ló dé tí o ò fi lè tiẹ̀ wò pé kò fún Fẹ́mi ní a little bit of audience? Just a little.
Oh, audience àbẹ́? Audience. Ó dàá, mo ti gbọ́. Ṣó ti tán àbùkù?
Ẹ Ọlọ́run ò ní jẹ́ kó fọkọ ẹ̀ ṣàlẹ̀ ìwọ ọmọ yìí. Owó ò lè ra dùnnú o, èmi á máa tẹ̀ mọ́ ẹ létí, owó ò lè ra dùnnú o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ yìí. Ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀? Fẹ́mi máa wà ókè o.
Inú ti ń bí ẹnìyẹn o.
Ṣé wàá bọ́? Ṣé mọ́mì náà máa tún bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Ó ní o mẹ́nu kò ń bẹ̀ kí n tiẹ̀.
Ṣé mi
Ẹni tá a wí fún ọba jẹ́ òun gbọ́.
Ojú kòkòrò ló fẹ́ ló fẹ́ ló fẹ́ báyé ẹ̀ jẹ́. Wọ́n ní kò jẹ́ olólèkùn.
Báwo? Ṣàlàáfíà. Má bọ̀. Kí ló tó ń gbọ̀n báyìí?
Yeah, agreed.
Àbúrò mi máa wà hard-headed at times, but the truth is that gbogbo àwọn obìnrin la máa ń ṣe bẹ́ẹ̀. Eh? Ìwọ ló máa stand ground ẹ̀, ló máa jẹ́ kó mọ nǹkan tó fẹ́, okay?
Are you sure this will work?
Trust me, it is going to work, yeah? Èmi máa ṣe part mi, ìtòdẹ́kù mo máa kù sí ẹ lọ́wọ́. Mo ń bọ̀, jẹ́ kí n pè wá. Alright, make yourself comfortable.
Fẹ́mi, sister mi sọ pé ó fẹ́ rí mi.
Yeah, mo àwọn lọ́ní èmi ni mo sọ pé tó bá ṣe anything, I mean, tó bá ṣe anything, mi ò fẹ́ stress ẹ o. If you're doing something, I will understand. Bóyá nírọ̀lẹ́ ọ̀la, ká kàn stroll out.
So, what you're saying in essence is you want to take me out on a date?
Yes.
Okay. No problem.
Thank you.
See you tomorrow.
Okay, thank you.
Is that okay?
Yeah.
Màá rí láàárọ̀ ọ̀la, sir.
Leave.
Okay, all right. Ó dàbọ̀. Bye.
Sister mi, this should be the last time. Last time. Fẹ́mi báwo?
I wanna live like a queen. Yeah. Owó, owó, owó ṣe kókó, owó ṣe pàtàkì. Láìsówó kò sí fàájì. Owó, owó ṣe kókó, owó ṣe pàtàkì. Máa ṣe fàájì, má jẹ́ gbádùn ara mi, má ṣe fàájì.
First of all, mi ò believe kò lè wá.
O believe pé mo lè wá? Ṣé mo wá ń parọ́ ni?
No, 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 má ṣì mí gbọ́, come on. Nǹkan tí mo mean kọ́ yẹn. Ah, nǹkan tí mo kàn mean ni pé, I mean, mi ò ever believe pé láàrin mi àti ẹ̀ ṣe wà, a lè jókòó báyìí, tá a máa wá sọ pé okay, a máa jáde surprise.
Bọ̀bọ̀, go straight to the point. Mo ní bòmí tí mo fẹ́ lọ. I still have so many things to do today. So sọ̀rọ̀ sókè kí n gbọ́ ẹ, kó lọ ibi tó ń lọ gangan ni kó lọ, kó yé yà bàrà kiri.
Nǹkan tí mò ń try láti sọ látàárọ̀ ni pé, first of all, thank you for coming, ó ṣé gan, mo appreciate. But then, Ṣẹwà, gbogbo nǹkan tí máa ń ṣe látijọ́ yìí, gbogbo nǹkan tí mo ti ń ṣe, gbogbo nǹkan tí máa fi ṣe, mo love ẹ ni. I love you. And ìfẹ́ tí mo ní sí ẹ kò kí ń ṣèfẹ́ pàjáwìrì, kò kí ń ṣèfẹ́ ojú lásán. Ìfẹ́ àtinúwá ni. I love you with everything tó mí àtẹ̀ntí ò mí nú mi. I've loved you from way back. Even in our secondary school days ni mo ti nífẹ̀ẹ́. Tó bá wò dáadáa, ìgbà táwọn parents mi kọ́lé Ṣàngó tó yẹ kí n tẹ̀lé wọn, the only reason tó jẹ́ kí n dúró sọ́dọ̀ uncle mi was because of you. Ṣẹwà, láti inú ọkàn mi, pẹ̀lú gbogbo nǹkan tó wà lára mi, mo fi nífẹ̀ẹ́. I want to have a future with you. Mo fẹ́ jẹ́ kó jẹ́ ìyá àwọn ọmọ mi. I want you to be the mother of my kids.
Ṣàlẹ̀ ọ̀dà ṣá. Waiter.
Good morning, ma'am.
Yeah, good day. Ẹ fún mi ní item 5 lórí list yìí, then drink tó wà lórí item 8.
Yeah, baby, 15,000 ló wà ńbẹ̀.
So?
Àwọn ò lè jẹ oúnjẹ 15,000. Ó lè jẹ oúnjẹ 15,000 tó wà lápò mi ò tó 15,000.
Excuse me?
Pariwo ṣe wà.
Are you joking?
Sùúrù ní sùúrù. Bóyá mo wò bóyá kò tiẹ̀ wo nǹkan mi lórí items ẹ̀, bóyá nǹkan mi tó lè jẹ tó máa wà lẹ́sà.
Fẹ́mi, you must be mad! You must be crazy! So gbé mi wá síbí báyìí láti wá embarrass mi ni. Ìgbà tó mọ̀ pé ò tún ọmọkùnrin ṣe, kí ló ń pé ọmọ alákàrà wá fún? So lówó lọ́wọ́, ah, ó ti já wèrè, ó ti ṣí èrè. Ah, ọkú, ẹ lè imagine.
It's all right, calm down.
Ah, kí ló gbé irú mi tí mo ṣe tó yìí, kó gbé mi wá sí restaurant kó lè má lè afford mi. Ah, ó ti já wèrè, ó ti kúṣẹ̀ láyé, ó ti kúṣẹ̀ lọ́run. Ah!
Babe, it's all right. Listen, don't worry about kò lè tó yẹn náà. You know what? Kò lè tó yẹn mọ́.
Ah, akúṣẹ̀ ni bọ̀bọ̀ yìí, man. Get out of my sight! Ah! Mo kú ọ! Ah!
Má transfer sí wọn.
Fẹ́mi fẹ́ pa mí.
Kó máa mú kinní tiẹ̀. Babe, sorry, take it easy. Take it easy. Ó deserve.
Oh!
Bíbá ìgbèmí náà kò wá ṣe.
Èmi kò wá fi wà. Cheap restaurant ló gbé wá. Àwọn
Má ṣe fàájì, mi ò lè para mi. If you are a broker, you better don't come my way. 'Cause I'm a big girl. Owó ṣe kókó láyé mi o.
Pẹ̀lẹ́, my dear. Ọ̀gá o. But Sorry if I may ask, kí ni wọn náà ṣe pẹ̀lú àwọn chewing gum boys yẹn?
Ah, èmi pẹ̀lú riffraff yẹn, Ọlọ́run ò ní jẹ́. Ojú àǹtí mi ni mo tì í, àǹtí mi ni mo rò mọ́ lára tí mo fi tẹ̀lé wá sí fún date yẹn.
Wow. Ṣe àwọn èèyàn ṣì ń ṣe matchmaking ní 21st century?
Ah, ó tiẹ̀ sú mi, àǹtí mi náà ló kó mi sí gbogbo eléyìí.
Yeah, Lord. You deserve better. So a pretty girl like you, you come out in the company of such riffraffs. So apparently, tí n bá gbé ẹ báyìí sìn, bí a bí ọ̀kadà or wọ́n ṣe máa lé cab mọ́ kiri nìyẹn.
Ọlọ́run, gbogbo àwọn nǹkan tí Fẹ́mi máa ń fojú mi rí lélẹ̀.
Ah, wrong, wrong. But like, you know what you will do for me?
Okay.
Ṣe ibi tó lọ nìyá mi?
Yeah.
Watch, yeah. Okay. Jẹ́ kí n find a better place to turn because entrance ní báyìí. You know what you do for me?
Okay.
Jẹ́ kí n má bínú o, I'm not trying to be rude o. No. Yeah, that put the account number I see that. So, I kọ́ fi yẹn show cab tó wà bẹ́ẹ̀.
Oh. Ẹ ṣé gan ni.
It's okay. It's okay now. Yeah. Yes, sir. Then a card. So anytime you can call me so we can talk.
Oh, thank you very much.
It's all right. It's all right now. It's all right. It's all right. Yeah, go take care of everybody.
Yeah.
Yeah, be safe.
Owó ṣe kókó, owó la fi ló gbà ó.
Kí ló ọmọbìnrin yìí, kí ló máa ṣe ẹ̀gbọ́n náà? Ó ti jọra ẹ lójú jù. Kí ló gbé sórí tí ò ṣe gbé sọ̀kalẹ̀?
And that's quite uncalled for.
Sister mi, it's uncalled for. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé gbogbo òyìnbó yẹn to the side nù. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀ ibẹ̀ ní kẹ́ sọ. Ẹ̀yin náà ẹ wo Fẹ́mi. Ìgbà tó mọ̀ pé òun ò tó ọmọkùnrin ṣe, kí ló ń pọ ọmọ alákàrà wá fún? Ah, ah. Ẹ̀yin dẹ̀ lẹ dá gbogbo ẹ̀ sílẹ̀. Torí jẹ́jẹ́ mi báyìí ni mo jókòó mi. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi. Tóun náà jókòó yà síbẹ̀ yẹn lánàá. Tẹ ní kí n máa tẹ̀lé jáde. Ah.
Ìbọn kí lèmi dálẹ̀? Ah, kí ni fault mi nínú gbogbo eléyìí? Kí ló dé tó lè bá manage nǹkan tó ní?
Ó fẹ́ pa ni kó bá manage. Lẹ́ni tó jẹ́ wípé ọ̀kánjúà, gbogbo ọ̀kánjúà ayé ibi tó sódó sí, ó ti jọba nínú ọkàn ẹ̀. Ó ti gbàpò tí ó ti jókòó sínú ayé ọ̀kánjúà bó ṣe ń wò yẹn. Wá wo bí èmi ń pa láṣẹ ni mi ò dá lábàá. Wàá wá wá bọ́ ìfẹ́ mi yẹn lọ sí ilé wọn. Wàá wá lọ bẹ̀ wípé kó má bínú fún gbogbo rédèrèdè tó fojú ẹ̀ rí yẹn.
Mọ́mì, láyé láyé kò jọ. That will be over my dead body. Kí èmi kí lọ bẹ Fẹ́mi? Ah, mọ́mì, mi ò lè ṣe.
Èmi nìyẹn o.
Mi ò lè ṣe o. Ah.
Àbẹ́mi ló bá wí.
Ah, ah, ẹ ṣe máa ní kí n lọ bẹ́ẹ̀. Mo lè embarrass mi. Èèyàn olówó oúnjẹ, owó oúnjẹ lásán lásán. Ọmọ akúṣẹ̀ yẹn. Ó embarrass mi tó tó yẹn tí wọ́n ní pé kí n lọ bẹ́ẹ̀. Ẹ wò. Tó bá jẹ́ pé Fẹ́mi gbé kan fún ẹ̀yin méjèèjì jẹ ni, ẹ̀yin ló mú o, kò mú èmi.
Jẹ́wà, tí o bá lọ bẹ bọ́ yẹn, tí o bá lọ bí ọmọkùnrin yẹn, ń máa kọ́ ẹ lọ́mọ ni, ń máa kọ́ ẹ lọ́mọ.
Mummy, ẹ fi sílẹ̀, ẹ má worry, máa bá sọ̀rọ̀.
Lọ bá sọ̀rọ̀, kó yá bá sọ̀rọ̀ ni kó bá sọ níbi tó bá ti ń gbọ́. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ń máa gbé ṣépè ni o. Yes, máa gbé ṣépè, ọmọ àyà mi, ó ní máa fi gbé ṣépè. Àfi tí ó bá kí n ṣọyàn tó mú tó fi wá ń jọrọ ẹ̀ lójú yìí, òun nìyí.
Mummy, ó ti tó, ó ti tó.
Gbọ́dọ̀ dìde kó lọ bá sọ̀rọ̀, kó bá sọ̀rọ̀ níbi tó bá ti máa gbọ́.
Mo ti gbọ́, màá bá sọ̀rọ̀ ẹ.
Adójútì ni ọmọ asọnilẹ́nu.
Ó ti tó, mummy. Ah.
Mo lè para mi sí ẹ lọ́rùn.
Ah ah, màámi.
Tí máa pọ̀
Ṣé wà?
Ọmọ àlè. Olójú kòkòrò. Ìmọ̀ bí tó ti ríru ẹ̀, ìmọ̀ ẹni tó kọ́ láṣà yẹn.
Iyeba, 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 Tamara Iyeba, Hello Iyeba, Hello Iyeba, Iyeba, Iyeba. Surulere Ṣe kókó. I can never marry a broker. Everything you say sound like a story. 'Cause all I want is a good life. And how would you live a good life without so much money? I wanna live like a queen. Yeah. Owó, owó, owó ṣe kókó, owó ṣe pàtàkì. Láìsówó kò sí fàájì. Owó, owó ṣe kókó, owó ṣe pàtàkì. Máa ṣe fàájì, má jẹ́ gbádùn ara mi. Má ṣe fàájì, mi ò lè para mi. If you are a broker, you better don't come my way. 'Cause I'm a big girl. Owó ṣe kókó láyé mi o. Owó, owó, yeah. Owó, owó ṣe pàtàkì. Owó, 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 owó ṣe kókó. Owó la fi lò gbà o. Owó la fi ṣayé. Owó la fi ṣohun gbogbo. I don't wanna deal with a broker. Owó ṣe kókó. Owó ṣe pàtàkì. Zunukunu mi looking kanzinga maya iye iye iye. Kake yele mulu. Ijamilo iye salif kei tamulo zana iye. Richard Munu ikini buni kana maya zina iya. Ele ele ele. Ele lo ke mo. Ele lo ke lo ele.
Oh. No, you know bad.
Really?
Yeah.
Oshe.
Let's try. Sister ẹ̀ bọ́.
Wọ́n ti lọ bí iṣẹ́ tí wọ́n nìyẹn.
Oh wow, that's good. Tí màmí sì tó yẹ kí n mọ mọ́mì náà. Mọ́mì kò ṣe mọ́mì náà wọ́n sí ara nù.
Mọ́mì náà wà so wọ́n sáré jáde bọ́ ìgbà tó ti mọ bí àti rí mọ́mì ò lè.
Okay, wọ́n á máa meet mother-in-law mi ẹni.
Ah, mọ́mì.
Yeah. How are you, mommy? How you doing? You good? Mom? What's up, Mom? How you doing? Kí ló ṣe mọ́mì?
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tó ṣe wọ́n. She's not usually like that.
Ah, I better go check on her.
Yeah.
Yeah, check on her. Why did you do that? Jẹ́ kí mi fi máa bounce, mo fi máa lọ́n tèmi.
Ah, kí ló dé? Ṣé kò ń ṣe torí mọ́mì ló ṣe ń bínú?
Nah, at all, at all. But then mo fẹ́ meet by 4 p.m. and it's almost time.
Oh.
Yeah, I'm gonna go on. Hmm?
Okay.
Now, listen, guys. This stuff pull through is the master of all deals, and I don't want any form of mistake. Alpha Bola lórí ọ̀rọ̀ deal àwọn tí bí yẹn.
Báyọ̀ ni ó máa ready in 3 days time. Ìtò dẹ̀ ṣe last year ti ẹ̀ wà authentic at all.
I need time. I need time. Time is not our friend. Time là ń bá ṣiṣẹ́. I need time gbogbo nǹkan báyìí. I have any form of delay. Ah, guys, you know what? Kíní kan sọ sí mi lọ́kàn lẹ́jọ́ mẹ́ta. Ṣẹ́rí Mr. Feng tafẹ́ ta orig fún yẹn is a very smart man.
So mo wá rò pé bóyá kí mi gan fúnra mi lọ kọ́ Chinko, kí n lọ kọ́ Chinese, so that màá lè máa bá deal lédè wọn yẹn, I look at least authentic a little, like máa chọ́ máa kọ́ máa chọ́ máa chọ́. Àbí kí ló feel?
Yeah, that's a very brilliant idea.
Brilliant idea tí n bá kọ́ máa wúlò, àbí kí ló feel?
Yes.
But boss, báwo lẹ ṣe fẹ́ máa kọ́ èdè yẹn báyìí?
Ìwọ gan fẹ́ gbéṣẹ́ yẹn fún. Mo fẹ́ kó lọ online, kó bá mi wá tó lè fún mi ní private tutorial. Private tutorial, quote and unquote, private.
Yes, boss.
So I know more. I'm a smart man. Before you say Jack, ma pick up. So I lè máa communicate in a language tó máa comfortable pẹ̀lú. Ṣọ́rọ̀ mi yé yín?
Yes, boss.
Èèyàn wá ministry nǹkan bọ̀lẹ̀ bọ̀rọ̀ ẹ̀ dé.
Sir, we are still very much on it, sir. They are ready anytime.
Gbogbo dey very much on it, you call our need. We need something, we need to be proactive. I like to ahead of the game. Wọ́n gbọ́dọ̀ ká mọ́kànlá kó tó débẹ̀ kó ti bá wa ń bẹ̀. That's how to operate smoothly.
I'm on it.
Ah, mi ò fẹ́ ọ̀rọ̀ àmọ́ ní ti jàre. Okay, you guys, okay, apparently I feel pé mo ṣeré ni. Eléyìí tá a fẹ́ ṣe. Tó bá wá successful, I can assure you pé a lè retire. A lè má ṣiṣẹ́ yìí mọ́.
Ọlọ́run, ó dẹ̀ máa make sense o.
I am promising you. So when we there must be no mistake.
Okay.
So get to work.
All right, boss. No
Ah, no, má lo format yẹn. Kí ló ń lò yìí? No, má lo format yẹn. Lo option B. Oníyàn smart.
Oh, jẹ́ kí n wá pe ọ̀rẹ́ mi tí ò rántí mi mọ́ yìí.
Mommy, Mommy, guess what?
Kí ni? What? Kí ló dé tí náà kàn dùn bí ẹni tó jẹ lótò wá yìí?
Mommy, tèmi jọ ẹni tó jẹ lọ́tìrì lọ. Mommy, mo ṣẹ̀ṣẹ̀ bá Dàpọ̀ sọ̀rọ̀ tó ń sìn ni. Dàpọ̀ sọ pé òun bọ̀ lé in the next 2 months láti wá finalize gbogbo wedding plans wa.
Ah, lóòótọ́?
Bẹ́ẹ̀ ni wọ́n rí.
Èmi mà lọ lọ́pẹ́. Èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo rẹ̀ bàbá láyé mi. Èmi mà lọ lọ́pẹ́ o. Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni wọ́n mi. Ṣẹ́wà, kí ló dé tó ń pòṣè? Ṣínú ẹ̀ ò dùn fún mi ni?
Kí ló tí mi ò ní pòṣè? Kí ló fẹ́ dùn nínú mi? Nú ẹ sọ fún mi, ẹni tọ́kàn mi fẹ́, ẹni tọ́kàn mi yàn, ẹ̀yin méjèèjì kọ̀, ẹlẹ́fẹ̀ẹ́ rí, ẹ wá ní pé kí n má pòṣè.
Gẹ́gẹ́ pé ní ẹ̀dá sàn, ẹni tọ́kàn ẹni, ẹni tọ́kàn ẹni. Ṣé ẹni tí ò fún ẹ àti ojú kòkòrò ẹ tó fẹ́ tó yàn? Olè olójú kòkòrò. Wọ́n jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ, èmi ni mo bí ẹ o. Nǹkan tí bá dẹ̀ fẹ́ òun ló máa ṣe. Bọ̀ yí pé kó máa rò pé nǹkan tí wọ́n bá fẹ́ lè máa ṣe yẹn túdànù kò jọ.
Ẹjọ́ yín dẹ̀ kọ̀ ọ̀hún. Torí dáàdì mi tí ó sì láyé ni.
Ṣẹ́wà.
Tó bá wà láyé kí ló máa ṣe? Ah! Mo jẹ́rìí àkànní mi ta ni. A ti kọ́ ẹ lọ́mọ tipẹ́. A ti kọ́ ẹ lọ́mọ.
Ṣẹ́wà.
Òṣì ọkọjú wa ò lè.
Ṣẹ́wà.
Fi sílẹ̀ jọ.
Mummy, kí ló tí Ṣẹ́wà
Fẹ́mi pẹ̀lú ẹ̀ sílẹ̀.
Ṣé kò mọ̀ pé tòun là ń ṣe ni? Kí Ṣẹ́wà má rí olówó tó ń kọjá lọ báyìí ni. Kíákíá lẹ́sẹ̀kẹsẹ̀ làbúrò mi ti máa fall in love pẹ̀lẹ́ nìyẹn.
I fall in love. Alápá má ṣe báyìí. Ṣáà máa wò Fèmí pẹ̀lú ẹ̀ sílẹ̀. Máa wò mí pẹ̀lú ẹ̀. Ẹ̀ wo òyà òyà. So kí n máa múra láti dìyà ìyàwó.
Ẹ wò mọ́mi, láti sìn lọ, ẹ máa ya gèlè yín kí gbogbo èèyàn máa bi yín pé àá ṣọ́jọ́ ìyàwó ti tó dé.
Gèlè nìkan ni. Aṣọ tá a máa mú máa lọ bá àǹtí mi ni. Austria náà ti máa bá wa lọ mú.
Mo jẹ́rìí yín.
Wo ṣàgbàgbé ọmọ olójú kòkòrò yẹn. Ìgbà wo wá ló lò máa dé?
Ó ti ní pé in the next 3 weeks tó mọ̀ máa dé.
3 weeks nílẹ̀ lẹ́yìn báyìí. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí ṣe shopping tiẹ̀ náà lẹ̀.
Mummy.
Ọ̀rẹ́ tó bá ti yá kò ní pẹ́ mọ́.
Ọwọ́ èmi mo mọ̀ mo rí, ẹ má dá mi lẹ́jọ́, mi ò fẹ́ tòṣì. Yeah, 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 sìnà ó ṣe kókó.
Hello.
Fẹ́mi, báwo ni? Mo rí pé mo ti ṣẹ̀ ẹ́ gan-an. Má bínú. Má bínú. Ṣé mo lè rí ẹ? Yeah, mo máa wà nílé. Okay, well, all right, ó ṣé. Yeah.
Ṣé àwa ṣe? Babe, ṣe mi ò mọ nǹkan tí mo ṣe fún mọ́mí o, bí àmọ́ ti ṣe wọ́n bì kan tẹ́lẹ̀ ní tí wọ́n sọ fún mi.
Baby boy.
Eh?
Mo ti sọ fún ẹ, mo ní kó fi ọ̀rọ̀ mummy sílẹ̀. Àárín èmi àti wọn ló wà.
Ẹ jẹ́ kí mi bẹ́ẹ̀ bẹ̀ wọ́n náà, bóyá ó máa hasten acceptance wọn, jẹ́ kí mi bẹ́ẹ̀ bẹ̀ wọ́n.
No, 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 má worry. Màá sort ẹ.
Look, I love you so much.
Really?
Oh, believe abi? Sorry.
Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń love èèyàn ni?
Look at you, Fọláṣẹwà. Ṣòro tó bá possible, right now, right here, màá fẹ́ ká wed. Just to prove to you how much I love you. O ṣì ń doubt me. All right, feel it. Ah, every of my heartbeat loves you and wants you.
Really?
Yeah.
Babatunde, I love you so much.
I love you too.
Iyeba, iyeba. Sùúrùlérè kò sí nínú dictionary mi. Ọlọ́run ṣògo lèmi wá. Ohun tí mo rí ẹ̀yin kò rí. Owó ṣe kókó. I can never marry a broker. Everything you say.
Ah, Fẹ́mi. Bóò ni? How far?
Okay.
Ṣé wà okay?
Ẹ̀yin lọ.
A dúpẹ́.
Ah, ẹ lọ síbi iṣẹ́ rẹ̀.
Ah, mo máa ní off lẹ́ni, màá ní jókòó.
Inú mi ti ẹ̀dùn nígbà tí Ṣẹ̀wà ní kí n wá rí òun ní àárọ̀ yìí. Yeah.
Ṣẹ́wà ò máa sí nílé. Dóònà ó lóun kàn fẹ́ sáré lọ gba nǹkan ni lọ́dọ̀ ọ̀rẹ́ òun. In fact, kò wẹ̀ tó fi kúrò nílé gan. So mo sure pé kò ní pẹ́ dé.
Okay. Bóyá màá dúró dè díẹ̀. Mummy lọ.
Ah, mummy, wọ́n máa ti lọ meeting cooperative wọn tí wọn. Ẹ̀hẹ̀n, òun náà ló ti dé. Ẹ wọlé, mi ìtìlẹ̀kùn. Mo máa dìde sílẹ̀kùn fún. Yes!
Dàdé dẹ.
Yes! Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Yes, mo dáhùn, mo dáhùn. Yes sir, yes sir, yes sir. Ẹ ní sùúrù sà.
Ẹ wà níta láti wéṣì ara.
Yes sir.
Ẹ má dìde nísìnyí, ẹ wọnú ilé ẹ lọ. Ẹ lọ kó ogo tó wà nílé yín jáde wá.
Kò sówó sà.
Sówó nílé yìí, àhọ́zù ni Ọlọ́run bá ń gbọ́, kò sówó kankan nílé yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ọ́zù ni àbí? Tó dáa, kò burú. Èsì ìwọ dìde. Dìde.
Ọ̀rọ̀ sà, ẹ máa jẹ́ wojú yìí sà, ẹ máa jẹ́ wojú yìí sà.
Ok.
Oh, Yes sir, yes sir, yes sir, yes sir.
Hey, silence. Ó dáa, kò burú.
Yes sir.
Ìgbà tẹ́ ti lé nílé.
Yes sir.
Àṣà lè lọ lọ́wọ́ òfo. Ẹ máa ta tẹ́lù wa náà.
Ẹni tí ẹ bá fẹ́.
Bọ́ sórí iṣẹ́ yìí.
Yeah! Mo ti bọ́ sórí chair, mo ti bọ́ sórí chair sà, mo ti bọ́ sórí chair sà, mo ti bọ́ sórí
Tó bá wá, tó bá pariwo, màá fìbọn fọ́ orí ẹ̀ méjì dànù.
Chair sà, mi pariwo sà.
Now, ah, ṣe gbọ́ mi?
Yes sir.
Ìgbà tẹ́ ti lò ẹ ṣáà máa entertain wa.
Yes sir.
Òun ni pé wà á ti girlfriend ẹ yìí. Ah, ẹ máa perform sexy fún wa.
Bros, ara mistake lẹ ṣe, wọ́n ń ṣe girlfriend.
Girlfriend kẹ̀.
Wọ́n ń ṣe girlfriend mi o, ẹ ìyàwó ẹ̀gbọ́n, sorry. Ẹ̀gbọ́n ìyàwó mi, ẹ̀gbọ́n girlfriend Bẹ́ẹ̀ ni, àbúrò ẹ̀gbọ́n mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n.
mi, àbúrò mi.
Ẹ?
Oya, at the count of three.
Ah, bro, ẹ̀yin yóò kọ́ àkúbà.
Mister, fẹ́ kí báyìí fi gbọ́n.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n ṣe, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Fẹ́mi, ìbọn wà lórí mi, ìbọn.
Sister Tókẹ́, Sister Tókẹ́.
Àwa fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí.
Ẹkún náà ni látàárọ̀.
Àbí o,
Ká tiẹ̀ máa dúpẹ́ pé mo ṣe ń jàǹbá. Ó ti tó.
Ó ti tó, ó tọ́ ni, ọpẹ́ ni. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ. Àwọn olórí burúkú tí wọ́n wá yẹn ń sìn tán dẹ̀ báwọ̀ nìkan lé, tó tún lọ tó fi ẹ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ojú ọpẹ́ lọ o. Àwa ti rí kan nu wọn tó ti lọ mú kinní tó máa mú yẹn yó, tó mú dìbọn tó ṣan ọmọ ẹ lórí, tá à ń gbé ẹ kiri hospital dìgbàgbà, àbí kó tiẹ̀ yan ojú ìbọn yẹn kó yan mọ́ lódì ẹ. Kí la fẹ́ máa sọ báyìí? Ó ti tó, ó ti tó, ọkọ mi, ó tó. Àló ti tó. Àló ti tó. Ṣé kẹ́mi náà máa sunkún ni? Ọmọ tó mi kẹ́, ó ti tó, ó ti tó. Ó ti tó, ọkọ mi o.
Àwa fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí. Imú máa níkà ó tó jẹ́ ká tẹni tìkà. Tàwa ló yẹ ká finú wé. Tàwa ló yẹ ká finú tọ́. Nígbà tẹ́ni.
Mo kú, mo kú, àǹtí mi.
Mọ́mì, kí ló dé tí ẹ ṣe ní pé kí iṣẹ́ wa lọ bá yín rà?
Mo bá yẹ kí ṣe wa bá mi rà, èmi gan fẹ́ fi yẹn dọ́gbọ́n nọ̀sẹ̀ fúnra ara mi ni. Ó ti yẹ, ọ̀nà bẹ̀ náà ṣáà nìwọ náà ń gbà lọ. Adé fi yẹn sìn ẹ́ díẹ̀ máa padà.
It's okay, mọ́mì, tẹ́ bá yín sí.
Mọ́mì, sister mi.
Ṣé o fẹ́ bá wọn lọ ni?
Kí ló dé?
Rákìnì. So Fẹ́mi ló rape yín. Tẹ̀lé wá ń cover up fún sister mi.
Kí ló ń sọ lẹ́nu? Ta ló rape ta ni? Ń gbọ́, ta ló rape ta ni?
Mọ́mì, ẹ wò ó, Fẹ́mi leléyìí.
Wo àwọn ọmọ yìí pa mí. Ẹ ti pa mí. Ẹ pa mí.
Bọ̀ eléyìí tó ṣe yìí máa jẹ́ kó regret ẹ̀. Ó máa kábàámọ̀ nǹkan tó ṣe yìí. Mo ń bọ̀.
Tókẹ́, ó ti pa mí. Tókẹ́, ó ti.
Mọ́mì, ẹ ní sùúrù, mọ́mì, ẹ ní sùúrù, kò rí bẹ́ẹ̀. Ẹ̀hẹ̀n, òun náà ló ti dé. Ẹ wọlé, mi ìtìlẹ̀kùn. Má dìde sílẹ̀kùn.
Yes.
Dàdé.
Yes, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Yes, mo dáhùn, mo dáhùn. Yes sir, yes sir, yes sir. Ẹ ní sùúrù sà.
Ẹ wà ní tàn láti wéṣì ara.
Yes sir.
Ẹ má dìde nísìnyí, ẹ wọnú ilé ẹ lọ. Ẹ lọ kó ogo tó wà nílé yín jáde wá.
Kò sówó sà.
Sówó nílé yìí, àhọ́zù ni Ọlọ́run bá ń gbọ́, kò sówó kankan nílé yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ọ́zù ni àbí? Ó dà, kò burú. Èsì ìwọ dìde. Dìde.
Ọ̀rọ̀ sà, ẹ máa jẹ́ wojú yìí sà, ẹ máa jẹ́ wojú yìí sà.
Ok.
Oh, Yes sir, yes sir, yes sir, yes sir.
Hey, silent. Ó dà, kò burú.
Yes sir.
Ìgbà tẹ́ ti lé nílé.
Yes sir.
Àṣà lè lọ lọ́wọ́ òfo. Ẹ máa ta tẹ́lù wa náà.
Ẹ ní ìjọba fẹ́.
Bọ́ sórí ṣáà yìí.
Yeah! Mo ti bọ́ sórí chair, mo ti bọ́ sórí chair sà, mo ti bọ́ sórí chair sà, mo ti bọ́ sórí
Tó bá wá, tó bá pariwo, màá fìbọn fọ́ orí ẹ̀ méjì dànù.
Chair sà, mi pariwo sà.
Now, ṣe fọ́ mi.
Yes sir.
Ìgbà tẹ́ ti lò, ẹ ṣáà máa entertain wa.
Yes sir.
Òun ni pé wà á ti girlfriend ẹ yìí. Ẹ máa perform sexy fún wa.
Bros, ara mistake lẹ ṣe, wọ́n ṣe girlfriend.
Girlfriend kẹ̀.
Wọ́n ṣe girlfriend mi o, ìyàwó ẹ̀gbọ́n, sorry. Ẹ̀gbọ́n ìyàwó mi, ẹ̀gbọ́n girlfriend mi, Bẹ́ẹ̀ ni, àbúrò, ẹ̀gbọ́n mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n.
àbúrò mi.
Oya, at the count of three.
Ah, bros, èmi ò gbà.
Mister Bẹ́ẹ̀
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n ṣe, ẹ jọ̀ọ́.
Fẹ́mi. Ìbọn wà lórí mi, ìbọn.
Sister Tókẹ́, Sister Tókẹ́. Ẹ jọ̀ọ́ bros, mo fọlọ́run bá anything tẹ́ bá. Ah.
Ìbọn ni, ìbọn ni. Fẹ́mi, jọ̀ọ́, má jẹ́ kó pa mí, má jẹ́ kó pa mí.
One and a half.
Ah! Yeah! Fẹ́mi, Fẹ́mi. Ah, ah, ọkú, ẹ jọ̀ọ́, ọkú, ọkú. Yeah!
Sis, Sister Tókẹ́.
Just leave.
Má bínú. Má bínú. Please.
Fẹ́mi, please go.
Kí n pe mummy àti Ṣẹ̀wà kí n explain.
You won't dare. You won't dare tell anybody. So, o fẹ́ embarrass me, àbí?
No, kò ṣe bẹ́ẹ̀ o. Kò ṣe bẹ́ẹ̀.
Fẹ́mi, just get up and leave. And if you dare tell anybody, I swear on everything I hold sacred in my life, I will. Please leave. Just go. Just go, Fẹ́mi. Just go.
Ẹ má bínú. I'm sorry.
Tó ṣẹlẹ̀ yìí wá ṣe fún mi mọ bí mo ṣe fẹ́ sọ fún yín àbí kí fèsì ṣe wá pé ọkọ àfẹ́sọ́nà ẹ ló rape mi máa.
Gbogbo rape náà báyìí.
Àwọ̀ fẹlẹ́ bonú kò jẹ́ káríkùn àṣẹbí. Ìmú màníkà o tí kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ẹni ọ̀rẹ́ dá.
Please, please, then.
Ṣẹ̀wà.
Officers, arrest him. Rapist ni ẹni tó rape ẹ̀gbọ́n mi.
Èmi Olúwafẹ́mi, rapist? Ta ni mo rape? Mi ò lè ṣe nǹkan tó ń sọ yìí, Ṣẹ̀wà. Tí o mọ nǹkan tó ń sọ.
A ní kẹ́ arrest èèyàn, kí ló ṣẹlẹ̀? Ah!
Sir, Mr.
Ṣẹ̀wà.
Femi, wọ́n ti make complaint against you ní station wa. So we are here to invite you for questioning and clarification, nothing more.
Invitation sí station.
Young man.
Mo ti gbọ́ yín.
Sir, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, tẹ́ bá dé station wa, ẹ máa ṣàlàyé.
Ẹ ti ń bá bọ̀bọ̀ ìròjọ́ jù.
Ẹ kì í sọ fún mi. Ẹ kì í
Arrest him.
Bọ̀bọ̀ kọ́wọ́ sínú ẹ̀.
Ṣe criminal.
Kí ni?
Bọ́dà Ṣẹ́gun.
Kí ni?
Kọ́wọ́ sínú kíní.
Ẹ̀gbọ́n, Bọ́dà Ṣẹ́gun, wọ́n ti mú mi lọ station.
Rapist òṣì. Bọ̀bọ̀ sún.
Excuse me.
Move.
Young man.
Ẹ jẹ́ kí n sọ fún èèyàn kan gbé wọ́n ti ẹ̀ mú mi. Ẹ kì í bọ́ station tẹ́ mú mi lọ.
Babe. Hello? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pè mí láṣẹ́wó? Kí ni mo ṣe fún ẹ? Fídíò èmi ọkùnrin mi. Dàpọ̀, ní sùúrù, gbogbo nǹkan tó ní sùúrù, mo lè ṣàlàyé. Ọkọ mi, ọkọ mi, ní sùúrù. Dàpọ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n explain, má ṣe báyìí, o lè sọ pé over between us, Dàpọ̀. Hello babe, hello, hello, Dàpọ̀. Ah, mo dáràn, mo dáràn, mo jẹ gbèsè, tèmi ti bá mi, ta ni mo ṣe? Ah, mo ti jẹ gbèsè, yé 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 yé. Ah, ẹ mọ mi o, mọ mi o, mọ mi o, ta ni mo ṣe o? Ah, mo dáràn, ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè?
Àfẹ̀yìntì wọn gbé wá ṣubú. Bí wọ́n bá wọlúwa, wọn ò lè pa ní.
Sùn ni.
Kò jẹ́ kárí.
Mummy, oorun kùn mí ni.
Mo fẹ́ lọ mọ mi ní yàrá gbẹ́lẹ́gbẹ́lẹ́.
Mummy, ẹ jókòó.
Àyàn jókòó sọ́dún. Kí ló ṣẹlẹ̀?
Àti a jọ mọ̀ pé Fẹ́mi ò jẹ̀bi gbogbo ẹ̀sùn tó fi ń kàn yìí. Ó kàn ṣe sábà bí ọ̀rọ̀ yẹn ni. And conscience mi ń prick mi gbogbo bó ṣe wà látìmọ́lé lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Ẹ jọ̀ọ́, anything and everything tẹ́ bá lè ṣe láti rí pé ó jáde bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mummy.
Ọlọ́run á fún wa ṣe. Á sá gbogbo ìwọ̀nba agbára tí bá lè sá. Ọlọ́run fún wa ṣe.
Ẹ ṣé ma.
It's alright. Nothing. It's alright.
Afẹ́lẹ́ afẹ́lẹ́ bònú, kò jẹ́ kárí kún ṣe bí. Kéèké sàmàlórèké. Kéló kéèké sàmàlóhélé hoa.
Àǹtí mi, ẹ ṣe jẹ́ kí èmi lọ máa sá àwọn yẹn.
Ìyá, ìwọ máa fọṣọ lọ. Mi tiẹ̀ mọ nǹkan tó máa ń ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó kàn máa ń rẹ̀ mí ṣáá.
Rẹ̀yìn. Ẹ fi ìpẹ́ ní ìtọ́jú mi.
Bóyá ó dẹ̀ ti ṣe díẹ̀ tí mo ti lò gbẹ̀yìn. Bóyá màá lò.
Bóyá kẹ́ try láti lò.
Màá rà pharmacy. Ṣé jẹ́ kí èmi sáré lọ sáwọn yìí, ìwọ máa fọ̀ sínú bí.
Ẹ rọra.
Sister mi. Sister mi. Sister mi. Sister mi. Ah, kí ló ṣe sister mi sísìn? Mummy! Sister mi! Sister mi! Ah, Mummy! Mummy!
Ah ah. Sister mi, ẹ máa ṣẹ́ dànù ni o.
Ṣẹ́ kí ni?
Oyún yẹn ni mọ́mì. Wọ́n máa ṣẹ́, wọ́n á tún tún ṣẹ́.
Èmi ò ṣẹ́yún o. Ó ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ náà ní ẹ̀ka gbà ní kádàrá.
Ṣé ẹ fẹ́ kí wọ́n lóyún fẹ́ ni tẹ́ fẹ́ kí n fẹ́ ni?
Mi ò ní fojú sunkún ọmọ o. Mi ò ṣẹ́yún fọ́mọ mi ò bọ́lọ́run ṣàdéhùn kí n fojú sunkún ọmọ mi. Ẹ jẹ́ ká gbà pé a lè mọ̀jọ́ Ọlọ́run ọba lọ. Torí tá a bá lè mọ̀jọ́ Ọlọ́run ọba lọ ní nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Mami, eléyìí máa le díẹ̀ o.
Ló fẹ́ lé ń bẹ̀. Ìbẹ́nu ká pé Fẹ́mi ni. Ká dẹ̀ ṣàlàyé fún. Gbogbo nǹkan tó bá rẹ̀ kù, Ọlọ́run á tọ́ wa sọ́nà.
Sister mi, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́.
Ẹ jẹ́ kó máa fẹ́ sunkún kó tún fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Ẹ jẹ́ kó fẹ́ kún kó bá mi. Torí mi ò mọ nǹkan tẹ́kún tó ń sùn yìí sí, mi mọ solution tẹ́kún yẹn lè mú wá. Ẹ ṣáà jẹ́ ká gbà fọ́lọ́run. Mo ti gbà fọ́lọ́run. Mo gbà fọ́lọ́run mi torí bí mo ṣe wà mi ò ní choice.
Wọ́n fojú jọ̀rẹ́, àṣé àrò ń bẹ nínú wọn. Wọ́n ṣe bí ẹni rè láláyìí bá mọ̀ pé kòríkòsùn èṣù ni wọ́n jẹ́. Wọ́n fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ta Ni wọ́n jẹ́. Wọ́n ṣe bí àbínibí láláì mọ̀ pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Ohun tó wù wá ló wù wọ́n.
Jerry, How you smiling like?
Ah, babe. Ṣé o máa bà mí jẹ́ jù báyìí?
Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Má kọjú yá. Pẹ̀lẹ́. Ah, Ìwọ gan, ìwọ nìkan kọ́ ni máa kí.
Ṣe.
Òye tí n bá ti ń kí ìwọ náà, mo máa kí tibí pé. Ok, jẹ́ ká ti bi pọlẹbẹ mọ́lẹ̀ jẹ́.
Okay.
Because mo mọ̀ pé tó bá ti jẹja yẹn sí, ò ní fẹ́ jẹ rice yẹn mọ́. Come on, come on.
It's nice as usual.
Oh, really? Ṣòro pé daddy is a great cook. Hmm? Yeah.
Kí ló tó dá ìsẹ̀ràn báyìí?
Ṣé mo pé o lè sọ pé inú dùn ẹ́ kó fẹ́? Kéré kékeré kò lè jẹ́ dáadáa.
Ìfowópamọ́ máa ń wọ.
No, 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 okay, hold on. Wait. Sorry. Sorry. Sorry, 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 sorry. Come on.
Ohun táwa ń fẹ́ ni wọ́n fẹ́. Ẹni bí bẹ́ẹ̀ bá rí wọn kẹsà.
What's happening?
Kẹsà.
What's that?
Fọláṣẹwà, would you please marry me?
Like,
Mo fẹ́ jẹ́ adé orí ọmọ ìjọba kó jẹ́ ìyàwó mi.
Yes!
Say yes?
Yes!
Everything you say sound like a story.
Oh, thank you, baby. Till forever.
And guess what?
What, darling?
How would you live a good life without so much money?
That is yours.
This is mine. This?
Baby, calm down now.
Baby, are you joking?
Neighbors, calm down. Calm down.
This is mine.
Yeah, all yours.
Oh, shock me.
Yeah, welcome, darling.
Thank you very much, baby. Mwah.
You deserve more. Yes.
Oh, can I go in?
Of course, of course.
Can I enter?
Of course.
Oh,
Owó ṣe kókó, owó ṣe pàtàkì, máa ṣe fàájì, má jẹ́ gbádùn ara mi, má ṣe fàájì, mi ò lè para mi.
Ọ̀rẹ́ mi, ìyàwó tuntun.
Èmi nìyẹn o. Ah, ọ̀rẹ́ mi, marriage dùn.
Oh.
Marriage dùn gan-an.
I can say that again, especially eléyìí tó tún wá ní owó nínú.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi, ó ṣe gan-an ni Ọlábísí.
Eh?
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ni.
Tó bá ń ṣe ti ọgbọ́n tó kọ́ mi yẹn, àwọn pípọ̀ yóò máa nígbà kí n fẹ́ Túndé.
Ó fi gbogbo yẹn sílẹ̀, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo wà lẹ́yìn ẹ̀ gidi gbà. Bí ike ni mo stand by. Ṣe ṣáwà okay?
Yeah, mo wà.
You look so beautiful.
Thank you, my love.
Guess èèyàn tí mo rí nínú ọjà lánàá.
Ta ni? Ṣé Lọ́ládé?
Rárá o, ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n mi? Níbo ló ti rí wọn?
Inú ọjà ni mo ti rí wọn. Wọ́n fẹ́ wọ kẹ̀kẹ́ báyìí pẹ̀lú oyún.
Ah! O lè imagine irú life tí wọ́n fẹ́ kémi máa live nìyẹn o. But inú mi wá dùn nísìnyí ni pé àwọn ló ń go through poverty yẹn, káwọn náà lè rí wípé kò dùn rárá àti rárá ni.
Ah, àánú wọn máa ṣe mí ò tèmi ṣọlọ́run. Ah, àánú wọn ṣe mí gan. Èmi tó tẹ̀ jẹ́ pé mo wà nínú AC gan, ara ń kan mí. Wọ́n tún tọkọ̀ fún àwọn tó ń wà ní òrùn tó ń wọ kẹ̀kẹ́ kiri.
Ọlábísí, ó ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ tiwọn yẹn sílẹ̀, ká mú nǹkan míì sọ.
Ókè o, tó bá sọ bẹ́ẹ̀. Báwo la ṣe ń prepare fún party ọkọ Suzy? Ṣé o máa tẹ̀lé mi lọ sí Island?
Ah ah, mo ò ṣe ní lọ. Wọ́n máa ná búrẹ́dì tó bá so mí báyìí, máa já.
Mo jẹ́rìí ẹ̀. Ó máa lit gan nìyẹn o.
I tell you, ṣorí bone straight mi báyìí.
Á gùn dé ibi. Sórí owó ọkọ mi báyìí, èmi ni mo bá ná, èmi ni mo bá
ná. Oh, baby, we are good to go at the set ni.
Yeah.
Tókẹ́! Tókẹ́! Tókẹ́!
Baby, kí ló dé?
Ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, ó ti ṣe o. Bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti.
Ok, ní sùúrù.
Alo.
Eléyìí tó ń kọrin yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
The best news ever.
Ẹ sọ fún mi o, bó ṣe pé mi àyà mi ti já.
Guess.
Bí mi ò lè guess.
Guess. Come on.
Tell me now, wo ọkàn mi ti ń sáré already.
Ṣé o rántí grant ₦20 million tí mo béèrè fún poultry farm mi?
Yes.
Babe. Wọ́n ti grant mi.
Irọ́ ló pa, irọ́ ló pa, baby, irọ́ ló pa.
Wọ́n ti grant mi.
Ó ti ṣe lọ́tọ̀, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe, baby.
Your daddy, your daddy is gonna be a millionaire.
20 million. I need to catch my breath. 20 million. 20 million.
You see? You know what?
Okay, Okay.
Come, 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 come.
Yeah. Okay, okay. Okay. Okay, baby. Yes.
That's it.
20 million.
Kí ló fẹ́?
20 million.
Èmi fẹ́ sóúnjẹ lálẹ́. Quotation àwọn eléyìí, bí mo ṣe ń wò yìí, ó wà okay. Ó wà okay ju àwọn tó bá wa ṣe poultry Igbóọrà yẹn gan lọ.
Very well, sir.
Okay, you know what you're gonna do for me? Schedule meeting pẹ̀lú wọn ní 12 p.m. lọ́la.
Okay, sir. Mo ní kí n rán yín létí nípa staff meeting tẹ́ ẹ ní lẹ́nu.
Oh, tó máa ní. 5, àbí?
Yes, sir.
Kò sí wàhálà.
All right, sir.
O lè máa lọ ntẹ̀.
Okay, sir.
Hello? Yeah, ẹ káàsán, Chief. Of course, mo mọ̀ pé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀. Chief, ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ń sọ. Mo dẹ̀ ti sọ kíní fún yín times without number. Mi ò lè túnlẹ̀ tí ẹ ti tà fún mi tí mo ti fún yín lówó kí n wá tún yẹn rà. Kò possible now. Chief, kò lè work. Mi ò ní problem pẹ̀lú àwọn family Àjọlógo. Mi ò mọ̀ wọ́n rí. Mi ò mọ̀ wọ́n rí from Adam. Tó bá ní problem pẹ̀lú mi, kó lọ sọ́dọ̀ baálẹ̀, kó lọ complain. I have the C of O of my land. Ẹ dẹ̀ ní kí ilé tẹ́ ti ta fún mi kí wọ́n kí tí wá tún yẹn rà. Kò possible o. Ah, ẹ ti ń threaten me, and if that's the case, bóyá ká pàdé in court. Yes, ẹ ká pàdé in court. Ah, Chief, ẹ má bínú, mo wà lọ́fíìsì, mo ń ṣe nǹkan lọ́wọ́, a sọ̀rọ̀ later. Ah, irú rubbish wo nìyẹn? Kí n wá túnlẹ̀ tí mo ti fún yín lówó ẹ̀, kí n wá tún yẹn rà.
Okay, tí mo ti lọ ọ̀nà. Ẹ jẹ́ ká gbélé.
Ṣẹ́yìn ni Mr. Babatunde Ọ̀ṣunléyìn?
Èmi ni. Kí ni mo lè ṣe fún yín?
All right, very good, young man. Please, we need you in our office for questioning regarding a dubious transaction with Mr. Bengu.
Honey, what's happening? Kí ló ń ṣẹlẹ̀?
Babe, there's no cause for alarm. Don't worry, it's something I can handle. Can I at least call my lawyer?
Ẹ bá dé ọ̀dọ̀ wa náà, ẹ lè pe lọ́ọ̀yà yín méjì.
Nítorí pé lọ́ọ̀yà mi.
Ẹ jọ̀ọ́, ṣá lè gbé mọ́tò tiwa ṣá?
No, we have our own car. Okay, for now, babe. Baby, calm down. You know what?
After you, sir.
Ẹ pé Barrister Túndé. Sọ fún pé mo wà ní ọ̀dọ̀ àwọn ẹ̀sìn gbogbo èmi, ṣùgbọ́n you just take care, eh?
Can I go with my husband? Ọkọ mi, jẹ́ n tẹ̀lé ẹ.
No, now, babe, wait now.
Owó, yeah. Owó.
Láyé kò jọ.
Inú ilé àwọn ta ni? Ńbo ló ń kó bọ̀?
Mummy, EFCC ti gbé ẹsẹ̀ lé gbogbo ẹrù ọkọ mi àtẹrù èmi náà. Aṣọ yìí nìkan ló bá mi débi.
Kí ni kàn mí mi nínú kú ya délé? Kí ni kàn mí ń bẹ̀? Wọ́n bí o lè gbé bíbá yìí o, kò sáyè fún ẹ ní o láyè ilé moṣú. Níjọ́ náà lọ́hùn gbà tẹ́mi ni pé kí wọ́n má fẹ́ ẹni yìí. Ó ti gbàgbé, ó gbàgbé orúkọ tó sọ mí ni. Èmi ìyá àjẹ́, èmi ìyá àjẹ́, kò sáàyè fún ẹ. Kó máa kó rádaràda ẹ lọ ó lè.
Ṣe bẹ́yìn náà lè sọ wípé ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́.
Tẹ́kùn bá máa pẹ́lẹ́ kó jẹ́ kó jẹ́ kó jẹ́ yakayaka, kó jẹ́ jàtijàti, kó jẹ́ kó jẹ́ kó fojú kòkòrò jẹ́. Ìwọ lójú kòkòrò yìí ó lè, ó lè, ìyàwó lè. Ojú kòkòrò sọ kó gbogbo iye ẹ lọ tó jẹ́ pé ó tiẹ̀ fíjọ́ kan jókòó kó bọ́dà láti mọ̀ pé òkè arákùnrin tí à ń sáré tẹ̀léra wa, iṣẹ́ kí ló ṣe tó fi ń rówó tó ń kọ́ fún mi tí mò ń ná yàfùnyàfùn? Olówó ò gbọ́dọ̀ kọjá ní fìrí ẹ, olówó ò gbọ́dọ̀ kọjá, ìyàwó lè. Wo àwọn EFCC kan wá mú ọkọ yẹn, wọn ò mọṣẹ́ wọn ṣe ni. Ó yẹ kó jọ ṣàyín pọ̀, kó jọ kó yín lọ ni. Ó yẹ kó jọ ṣàyín lọ ni. Jẹ́ kí mi sọ fún ẹ o, kò sí àyè lè mọṣú nínú ilé mi. Èmi ò bá wọn jẹ gbì, mi ò dẹ̀ ní kú gbì. Ẹ̀wọ̀n ló tọ́ sí ẹ bó ṣe wà yẹn. Wá ń bọ̀ ń bí báyìí. Má wá bí o, kò gbọ́dọ̀ àwọn fámìlì ọkọ ẹ lọ, àbí kò lẹ́bí? Kò lẹ́bí? Ìyàwó sàrà kò lẹ́bí? Ní ìrànù tó bá sunkún tán, má jẹ́ kó mi yẹn kọ́lẹ̀ ń bí kó bá mi tilẹ̀kùn lé mi.
Mommy! Mommy! Mi ni máa kú sí. I'm not going anywhere. Mommy, please forgive me.
Owó ṣe kókó, owó la fi lò gbà ó, owó la fi ṣàyè.
Mo rò pé ó máa ti sùn gan ni.
No. Mo dúró díẹ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Oh. Okay. Mo ń bọ̀.
Nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀ ó tóbi díẹ̀.
Ó tóbi. And lọ́kàn ara ẹ̀ sìn, o believe pé o lè tọrọ nǹkan lọ́wọ́ mi tó jẹ́ pé ó tóbi tí mi ò ní lè fún ẹ. Come on, shoot your shot.
Ṣé wàá ní? Mummy kọ́ wọn ò jẹ́ kó dúró sọ́dọ̀ wọn. And the truth is, kò síbi tó máa lọ. So, mo fẹ́ ká gbà sọ́dọ̀ títí tó máa fi get ara ẹ̀ together.
Okay. Tá a bá gbalé fún síta kú.
That would have been our best bet. Àmọ́ tá a bá gbalé fún Ṣẹ̀wà, kò ní kọ́gbọ́n tó yẹ kó kọ́. And mi ì fẹ́ kí Ṣẹ̀wà tún ṣe the same mistake over and over again.
Darling, on your point lóòótọ́. But don't forget it's Shewa we're talking about. Are you really sure about this?
For real.
Yeah.
Ṣẹ́wà.
Sister mi.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́.
Yes, ma.
Jọ̀ọ́, mo ti ń lọ bí iṣẹ́ ń tèmi. But mo fẹ́ kó bá mi ṣe breakfast fún ọkọ mi.
Kò sí problem.
Okay, jọ̀ọ́, tó bá ń ṣe ẹyin ẹ̀, má fi ata púpọ̀ sí. He likes it scrambled, okay?
Oh, okay.
Ẹ jọ̀ọ́, bá mi tọ́jú Sharon náà.
Ah, kò sí problem.
Make sure pé o take care ọmọ mi dáadáa.
No problem.
All right, darling. Máa rí ẹ later.
Okay, any wonderful day.
And you too.
Fẹ́mi. Káàárọ̀ dẹ̀.
Kí ni mo gbọ́dọ̀ sọ́nsìn?
Mo ń kí ẹni pé kó káàárọ̀ dẹ̀.
Àwọn àgbàlagbà máa ń pòwe kan. Wọ́n á ní ìlú tí ò bá sí òfin, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ṣẹ́wà, first of all, inú ilé mi ló ń gbé. Oúnjẹ mi ló ń jẹ, aṣọ mi ló ń wọ̀. Secondly, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. So henceforth, accord me some respect.
Respect.
Wọ́n ní kò jẹ́ olóléegun. Wọ́n ní kò jẹ́ olólè.
So tired. What are you doing on my bed? Ṣé wèrè ò sí lórí ẹ̀? Are you normal? Ṣé wà okay? Ṣé wà?
Yes.
Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí mo tún fi Ọlọ́run ọba bẹ́ẹ̀. Má jẹ́ kí n ní òkú èèyàn lọ́rùn. Bí mo ṣe ń rí ẹ yẹn, bí mo ṣe ń wò ẹ yẹn, jáde kúrò nínú mi. Àbí kò fẹ́ dà ebi ló ṣó yá wèrè ni ebi ló ń ṣó are you not yóò gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣeré ni. Ta ni baby ẹ? Who is your baby?
Fẹ́mi now.
I said get out of my room! Get out! Get out! Out!
Mo understand pé mo ti ṣẹ̀ in the past. Find it in your heart to forgive me, babe.
Kò dẹ̀ ní dáa fún ẹ fún nǹkan tó sọ yẹn. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹni tó fi sọ yẹn. In the first place, I blamed, I regret the day I met you. In fact, gbogbo seconds and moments tí mo lò pẹ̀lú gbogbo ìgbà tí mo lò. In fact, I hate the me that lost you. Ṣé kò dìde, stand up, out, dìde, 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 dìde. Ah, ṣùgbọ́n ṣe àpò ọkọ mi bẹ̀ ṣe, mo ní kò dìde kúrò bẹ́ẹ̀ mi. Okay, mo ti rí i pé yes, you mean business. Now listen. Tí n bá ka 1 to 5 tó wà dídè kúrò bẹ́ẹ̀, I will call your sister. Padà sílẹ̀ gbogbo ọkọ̀ tó ṣe bí báyìí. Now get out of my room! Aṣẹ́wó, onínàbì, olè olójú kòkòrò. Orí ibi tó dùn balẹ̀ sí. Gbogbo tó ti jẹ tán. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ rádaràdá ń ta ẹni tó ti jẹ tán ló wá gbé sórí bẹ́ẹ̀dì tèmi. It's not your fault. Ẹjọ́ àǹtí ẹ̀ ni. Get out! Get out! Get out! Get out! Ṣé o kò mọ bẹ̀ ṣeré ni? Ẹ máa gbà mí kẹ́! Kí ni ajá yìí náà? Má worry, it's not your fault. Ẹ̀gbọ́n ẹ̀ ló fà. Where's my phone? I need to. Ẹ̀gbọ́n ẹ̀ ló fà.
Wọ́n ní kò jẹ́ olóléegun. Wọ́n ní kò jẹ́ olóléegun. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ràn ń bẹ níbẹ̀. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ràn ń bẹ níbẹ̀. Ojú kòkòrò ló fẹ́ báyé ẹ̀ jẹ́. Ojú kòkòrò ló fẹ́ ló Ló fẹ́ báyé jẹ́.
What's up?
Okay.
Èwo ni kí n bá yín ṣe báyìí?
Mi ò mind o. Ṣẹ̀wá tí mo rò pé ó máa help mi òun ló ti jáde lọ.
Mo mẹ̀fọ́ tó dáadáa. Good. Darling.
Yes.
Ṣo feel pé bí bá gbé iṣẹ́ wa pẹ̀lú wa, she's actually comfortable with it?
Yes, I think she is. But kí ló
Mo kàn feel pé gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ in the past. And she will feel comfortable pẹ̀lú presence mi ṣá.
You have said it all in the past. Well, àti move on kúrò nìyẹn. I am sure that she's comfortable here.
Yeah, mo understand that. But èmi kàn feel pé it will be a better choice tá a bá gbalẹ̀ fún síta. Àbí kí ló feel?
I thought pé a ti sọ gbogbo ilé adé ti conclude nípa ìtẹ́lẹ̀.
You see, kò ń ṣe pé mi ò fi jẹ́ kí iṣẹ́ wa gbé pẹ̀lú wa. But then, come to think of it, ẹni tó ti ní space ẹ̀ tẹ́lẹ̀, tó wá dẹni tó bá share space, à ń fún ní rules and regulation, time tó máa wọlé, time tó máa jáde. Mo kàn feel pé she won't feel comfortable.
Babe, Ṣẹ̀wà ń bá mi share space. It's me, her sister. A ti jọ share space rí in the past, so it's not new to her. Okay? I don't think that's anything we should be worrying about. Ṣẹ̀wà is fine.
Okay. But Ah, mo ti fẹ́ ṣe
Ibo ló ṣẹ̀fọ́ dé? Máa ń gbé látẹ̀kàn ní wọ́n ti jápa tán.
Really?
Máa ń kó nǹkan wọn.
Nǹkan tó máa sọ nìyẹn.
Okay, thank you, babe.
Yeah, all right.
Gamba, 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 zino gamba, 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 zino ge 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 go.
Fẹ́mi. Oh, sorry. Uncle Fẹ́mi.
Better.
Mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ má bínú pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ the other day. Mo promise pé irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́.
Mo ti bọ̀. Fọ́ mi sílẹ̀.
Uncle Fẹ́mi, mo fẹ́ bẹ̀ yín gan wípé kẹ́ má bínú. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín gan in the past. Ìgbà ìmọ̀ ni, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Kí n lè wà convinced pé ẹ ti dáríjì mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ má sọ fún àǹtí mi pé ẹ fẹ́ lé mi kúrò nílé. Torí mo gbọ́ nígbà tí ẹ sọ fún sister mi pé ẹ fẹ́ gbalé fún mi. Ẹ jọ̀ọ́, mi mọ nǹkan tó máa ṣe mí tí bá wà níbẹ̀ yẹn. Mo máa máa ronú ni. Ẹ jọ̀ọ́, ẹ má lé mi kúrò nínú ilé yín. Bí mo ṣe wà around yìí, inú mi ń dùn ni. Ẹ jọ̀ọ́ sá.
Mo ti gbọ́. After all, your family.
Wọ́n ní kò jẹ́ olóléegun. Wọ́n ní kò jẹ́ olégun bẹ níbẹ̀. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ran díẹ̀ ń bẹ níbẹ̀. Wọ́n ní kò jù ú nù, ó lẹ́ran díẹ̀ ń bẹ níbẹ̀. Kò gbóná kò tutù, ò fẹ́ jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọgùn, anything tẹ́ bá fẹ́, anything, anything tẹ́ bá fẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má yìn, ẹ má yìn.
Ṣẹlẹ̀? Kí ló ṣe? Ẹ́, kí ló dé?
Bí mo lálàá tí ó dà pọ̀ mọ́ ni.
Àlá? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Ṣe Jésù.
Kí ló dé?
Ó kàn lé mi, ẹni yẹn lé mi, ó lé mi, mo dẹ̀ ń bẹ̀bẹ̀. Mo wá ṣubú. Dẹ̀ yìnbọn fún mi.
Ìbọn? Yẹ, mo dáràn ọmọkùnrin. Ìbọn báwo? Àlá burúkú nìyẹn. Ìṣòro ojú ẹni tó yìnbọn fún ẹ.
So clear.
Ah, Fẹ́mi ọmọkùnrin, mo dẹ̀ kìlọ̀ fún ẹ o. Mo ní pé kó filẹ̀ àwọn ajélógo yìí sílẹ̀ fún wọn. Àbí kò sanwó tán ní pé kò san ó takú ò dá mi lóhùn.
Darling, mo gbọ́ nǹkan tó ń sọ. Come on. Báwo ni ọ̀rọ̀ àlá pé wọ́n yìnbọn fún mi ṣe jẹ́ ó ṣe papọ̀ mọ́rọ̀ lẹ̀?
Ìwọ náà kan ló wálé ló sọ fún mi pé chief yẹn dá ẹ lọ́nà.
That I'm used to that. Mo ti deal pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ kó ń ṣòwò jàre. Nǹkan tó yẹ kó máa sọ kọ́ ẹ̀, ó yẹ ká ṣe prayer ni.
Ah, Ọlọ́run rán ẹ pé kó máa ṣàgídí. Ṣọlọ́run rán ẹ pé kó lọ jókòó sórí ilẹ̀ onílẹ̀ bọ́wọ́ tó bá fẹ́ ń bẹ̀. Mo kìlọ̀ fún ẹ o, mo ní kó filẹ̀ wọn lẹ̀ àbí kó sanwó wọn bó ṣe ní pé kó san. Ṣé dandan ni kó filẹ̀ wọn ṣe fáàmù ni? Wo ọmọ kékeré ara mi ni mi, má kó bá mi o.
Darling, nǹkan tó yẹ kó máa sọ. Ẹ̀yìn ẹ̀ wò papọ̀ máa rà. You see, prayer
Ṣé Ọlọ́run rán ẹ pé kó máa ṣàgídí? Ṣé Ọlọ́run rán ẹ pé kó lọ jókòó sórí ilẹ̀ onílẹ̀ bọ́wọ́ tó bá fẹ́ ń bẹ̀? Mo ti gbọ́. Èmi.
Pray, darling.
Ọ̀dà ní orúkọ Jésù.
Ọlọ́run bá bẹ̀ yín. Mo fi ànábì tó bá jẹ́ Muslim yìí, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́. Ẹ lè ṣe wùwà family kan náà ní gbogbo wa.
Family.
Ẹ jọ̀ọ́, ìyàwó mi rèé. Ọmọ mi nìyẹn. Àbúrò ìyàwó mi nìyẹn. Èmi gangan rèé, èmi gangan.
Family ties.
Èmi gangan ní olórí ẹbí ló wà bí. Ẹ wò, kí nǹkan tẹ́ bá fẹ́, anything, I promise, anything, ẹ kàn mention ẹ. Tó bá lè jẹ́ mọ́tò tẹ́ gbà lọ́wọ́ wa ní abẹ́tú fọwọ́ sí, ẹ jẹ́ kí n mọ̀. Bó jẹ́ mọ́tò tẹ́ gbà lọ́wọ́ wa ní ayé àyọ̀ǹda ẹ̀. Mi ò ní sọ pé kó, mi ò ní sọ pé mo rí yín, mi ò tẹ́ ní sọ anything. Mo promise, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo promise pé tá a bá kúrò mi tẹ́ bá fi wálẹ̀, tọ́lọ́pàá bá béèrè anything, a ní mi ò rí yín, anything ò ní ṣẹlẹ̀. Abẹ́ni ṣẹ́ni ti ṣẹlẹ̀ ni. Anything ò ṣẹlẹ̀.
Family ties.
Ẹ jọ̀ọ́.
Family ties.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀rọ gbogbo nǹkan àti ẹ̀ṣánú ọmọdé tó wà lọ́wọ́ wa yìí. Ọlọ́run mi ni wọ́n o, ẹ̀gbọ́n mi ní ayé mi, ìfọ̀kànbalẹ̀ mi lójú kan yín.
Ẹ̀gbọ́n, ẹ má ṣe bẹ́ẹ̀. Yé, up, up, get up. Ẹ ní sùúrù ẹ. Ọlọ́run máa bẹ̀. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ ti náwó bẹ̀. Ọbẹ̀ ẹ̀gbọ́n, ẹ Ọlọ́run máa bẹ̀. Ẹ jọ̀ọ́.
Ìfọ̀kànbalẹ̀ mi, ọlá mi rèé o, ẹ má mú lọ.
Yes, sir.
Keep your mouth shut.
Yes, sir.
Ẹ wò, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ wò, kò lè wá Yusuf yín alápá akéde ẹ wò ẹbí mi gangan. Ẹ̀gbọ́n, ẹ wojú mi, ẹ wojú mi. Wo, ẹ̀gbọ́n, ẹ bá ń pè wọ́n. Ẹ jọ̀ọ́.
Next time tí bá fọ́ ọkọ ọmọ yẹn tó bá mí, I'll break your head.
Ah!
Èmi.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ọmọ mi ẹ.
Ẹ jẹ́ kí o.
Ó yá, máa tẹ̀lé yín.
Ẹ̀gbọ́n yìí bá wọ́n lè tẹ̀lé wọn.
Máa tẹ̀lé yín.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lọ, ẹ jọ̀ọ́ lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣe wà, ẹ jọ̀ọ́ lọ, ẹ bá ń Pè wọ́n. Ìyàwó mi àtọmọ mi yẹn gbogbo ọlọ́wọ́ àbẹ̀yìn. Ẹ wo èmi mo wà yìí ẹ pa mí ẹ mẹ́mi.
Àwa fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí. Imú máa níka ó tó jẹ́ ká tẹni tìkà. Tàwa ló yẹ ká finú wé. Tàwa ló yẹ ká
Ọkọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tẹ́ bá fẹ́ máa ṣe sẹ́. Tókẹ́, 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 Tókẹ́.
Yeah, yeah, sina ó ṣe kókó.
Ọ̀sẹ̀ kan rèé báyìí, kí làwọn ọlọ́pàá ń sọ?
Kí ló fẹ́ sọ? Wọ́n láwọn ṣì ń ṣèwádìí àwọn lọ́wọ́. Nǹkan tèmi kàn mọ̀ ni pé gbogbo nǹkan tó need fún investigations wọn, mo ti fún wọn.
Ah, Ọlọ́run má máa jẹ́ ń ṣòfò ọmọ, má máa jẹ́ kí n fara gbà àwẹ̀ ọmọ.
Mummy, mummy, ẹkún tẹ̀ ń sun yóò lè solve anything. Tẹ́ bá dẹ̀ tún sunkún báyìí, kí lẹ fẹ́ kí mi máa ṣe? Ìyàwó mi àti ọmọ mi, wọ́n máa fi ẹsẹ̀ wọn méjèèjì báyìí, wọ́n á fi rìn wọnú lẹ́yìn lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, ẹlẹ́dàá mi, ṣàánú mi o, ṣàánú mi, Ọlọ́run má jẹ́ ń ṣe fún ọmọ o.
Mami.
Ṣàánú mi Ọlọ́run o.
Mummy, ó ti tó.
Mami, ó dá mi lójú wípé Ọlọ́run á fún wa ní àǹtí mi rí.
Àmín o.
Ẹ má ṣera yín léṣe. Níwọ̀n ìgbà tí ẹ ti ṣebi sí anybody, ó dá mi lójú wípé ibi ò ní bá wa.
Àmín, àmín, ṣàánú mi Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi.
Mummy, àní kẹ́ má sunkún mọ́, tẹ́ bá ti ń sunkún, èmi náà máa sunkún, ẹ má sunkún mọ́.
Ṣàánú mi o Ọlọ́run mi, mẹ́rin tí mo ṣẹ̀ tó fẹ́ ti bí ọmọ mú mi, ṣàánú mi o.
Màámi, ẹ má tún fi ẹkún dá nǹkan míì síra yín lára náà.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Kí igbe yìí ti pọ̀ jù.
Bọ́lá, ó dà gbẹ́ nìkan kan rẹ̀.
No, ẹ jẹ́ kí n. Màámi, ó ti tó. Wọ́n máa dé, wọ́n máa tó dé.
Yé! Yé! Òkú ni o! Òkú! Yé! Ọmọ tó mi kẹ́. Ẹlẹ́dàá mi ò máa ṣe. Gbàngbọ́n, gbàngbọ́n mọ́ mi, gbàngbọ́n mọ́ mi. Ṣàrọ̀. Ẹlẹ́dàá mi ò ṣe o. Mo ṣe Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, ò ṣe Ọlọ́run, ò ṣe Ọlọ́run, ò ṣe, mo dúpẹ́ Ọlọ́run, ò ṣe, mo dúpẹ́ o, ò ṣe Ọlọ́run, mo dúpẹ́, ò ṣe ẹlẹ́dàá. Ẹlẹ́ ọmọ ọlá, báwo ló ṣe rìn? Báwo ló ṣe rìn?
Thank you, God.
Ha!
Ọlọ́run ṣé o.
Ó ṣe ẹlẹ́dàá mi. Kí ló ṣe ẹ bolo stroke?
Òkú ni.
Òkú ni Ṣẹ̀wà máa rí. Ó yà ẹ́ lẹ́nu àbí?
Yé!
Pé mo wà láyé, èmi ò kú o. Pé èrò ẹ ò gbà lórí mi, ó yà ẹ́ lẹ́nu.
Kí ló ń sọ, babe?
Honey, everything tó ṣẹlẹ̀ sí wa, Ṣẹ̀wà ló wà ní.
Ń gbọ́. Ń gbọ́.
Àṣírà rẹ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí bá fẹ́ pátápátá lọ́kọ mi máa fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má ṣe wá jàǹbá kankan, ẹ torí Ọlọ́run.
Madam, ó ti late. Ìwọ, mọ́mọ́ ẹ lọ sí nursery. Okay. Mo ń wo picture ẹ látàárọ̀. Ó mojú yìí.
GC Center.
Oníbùdó Secondary School.
Yes.
Larry 419.
Yes.
It's a lie.
It is true.
Èmi gba ọkọ àbúrò mi.
Reason tó fún wa nìyẹn.
Ikú ló wá tọ́ sí mi ni. No, ariwo rèrè. Àbúrò mi là ń sọ pa ẹ̀ yìí, ọmọ ìyá mi ni.
Tó kẹ́ ìwọ ló jọ lójú. Trust no one. Ẹni abínibí gọ́ńdà ni. Máa wò.
Inú máa jìn.
Imú gan ń ṣèkà tí ò jẹ́ ká gbóòórùn àṣebí. But according to our plan, ó máa padà aláàárọ̀ la. Àwa la mọ bá ṣe máa tie the end tàwa.
Kí ló kan èmi àti ẹ pẹ̀lú gbogbo nonsense yìí? Tó bá dé ọ̀run, kó lọ bí ẹlẹ́dàá ẹ̀ lẹ́jọ́. Tó bá tún wá tún ayé wá, ò ní gbà nǹkan tó bá jẹ́ tàbúrò ẹ̀. Nonsense.
Ṣé wà?
Larry, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ kó wá gba balance.
Ọmọ ẹ̀kọ́.
Ah, ó tún mọ́jà ni. Mo gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Àwọn méjèèjì ni kò mú kúrò lọ́nà.
Ṣé wà torí Ọlọ́run? Òde wo talájọ bí torí Ọlọ́run? Òde tó bá ti jẹ́ pé onímọ̀ ṣẹ́. Jọ spare ọmọ mi. Jọ ṣe wà. Ṣẹwà, ṣẹwà jọ ṣẹwà.
Ó ṣe yìí tó ṣẹwà, ṣẹwà. Fọlá ṣẹwà, ẹwà rádaràda, ẹwà tí ò ní. Ó ṣe yìí tán. Tí èèyàn bá wá èṣù ẹ, tó bá ti wà ní sàkání wọn kò yẹ kọ́wọ́ èṣù kiri mọ́.
Darling, ṣé ẹ̀yin mọ̀ pé ọmọ olórí burúkú máa ń ṣàǹfààní?
Má ṣàǹfààní ni.
Ajá lásán lásán yìí. Try láti seduce mi pẹ̀tọ́ sílẹ̀. Kí ni family mi ṣe fún? Kí lèmi personally? Kí ni mo ṣe fún ẹ?
Larry ló ní kí n má tí padà wálé, pé kí n túbọ̀ fara pamọ́ díẹ̀ torí àmọ́ nǹkan tí Ṣẹ̀wà máa wà up to. Ṣẹ̀wà, kí ni nǹkan tí ẹ̀gbọ́n ṣe fún àbúrò tí mi ò ṣe fún ẹ? When everybody turned their backs on you, I opened my arms up to you. Ṣẹ̀wà, kí ló tún fẹ́?
Kí lẹ ṣe fún mi? Kí lẹ ṣe? Ṣẹ́yìn nìkan ni? Ah, ṣẹ́yìn nìkan ni gbogbo nǹkan tó dáa tó dáa wà fún ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí mo decide pé mò ń wá ọkọ ti tèmi, ẹ̀yin ní ọkọ olówó nílùú òyìnbó. Ṣé wọ́n fi orí tèmi run mú pé kí n má lówó ni? Àwa wí tán, ẹni kì í fẹ́fẹ́ mi. Gbogbo yín run parun sẹ̀ pé mo gbọ́dọ̀ fẹ́fẹ́ mi. Mo tún plan ní gbogbo ipá mi láti jẹ́ kí Fẹ́mi fi tipátipá rape yín.
Ìwọ ni.
Èmi ni. Lẹ́yìn náà lọ lóyún. Ìgbà tó lóyún tán tí mo expect pé kó tún lọ jìyà lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run tún ṣàánú fún wọn. Owó tún dé, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbádùn. Mo dẹ̀ wò pé à bóyá kí kúkú mú yín kúrò lọ́nà, bóyá gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí á ti yanjú. Mo tún ní pé kí n gbé súnmọ́ ọkọ yín, bóyá ó máa fi mí ṣe side chick. Ká ní bóyá ó ti gbà láti fi mí ṣe side chick ní gbogbo eléyìí ò bá má ṣẹlẹ̀.
Ta ni mo ṣe?
Tẹ́ bá ti fẹ́ ní òkú èèyàn méjì ní ọrùn, mo ń lọ sí òkè yẹn, mo fẹ́ lọ gbébọn. Tí n bá padà dé ìsàlẹ̀, tí n bá bá ọmọ olórí burúkú yìí bíbọn, màá yìn ín, adé yìn ra mi.
Ó tiẹ̀ ní yinra ẹ, ó tiẹ̀ ní yinra ẹ. Wẹ́rẹ́ wọ́n mú fún ẹ oléegun ni wọ́n gbà lọ́wọ́ ẹ ọlọ́rọ̀ bí ẹ wà bẹ́ẹ̀ ṣe wà ṣe wà ó bá yé ó bá yé jẹ tó yìí.
Mọ́mí, ẹ fi Ṣẹ̀wà sílẹ̀.
Mi ò lè fi sílẹ̀.
Mọ́mí, ẹ fi Ṣẹ̀wà sílẹ̀.
Mi ò lè fi. Ọ̀sẹ̀ yìí tó ọba yẹ jẹ́ èṣù èṣù ṣe wà.
Ṣẹ̀wà, I have nothing to say to you.
Ayé mi, kí ni mo bá débi eléyìí? Dédédé tó ṣe wẹ̀ yẹn.
Ṣẹ̀wà.
Dídé o.
Ṣẹ̀wà. Mi ì bẹ ẹlẹ́jọ́ kankan. No, not at all.
Mi ò ní sọ one more word sí ẹ. Ìjọba ló máa bá rojọ́.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ni wọ́n pè kọ́ wá wojú kà. Ayé mi. Kí ni mo bá débi eléyìí? Ọmọ ìyá Musa. Ó tiẹ̀ dábẹ́, ọlọ́pàá ti rẹ̀.
Ẹ bá ẹ kọ́ mú mi lọ.
Kí ni? Wọ́n ọlọ́pàá. Ẹ má gbé gbẹ́jọ́ ẹ̀ lọ́lé ẹjọ́ o.
Àwọn ẹ you're under arrest. I want you to remain silent. If you say use against the floor.
Ẹ wọ ẹ̀wọ̀n nílé ẹ̀. Ẹ má mú dé kóòtù ká tó dájọ́ fún o. Bó ṣe ń lọ yìí ò ní dé kóòtù tó fi dájọ́ fún ẹ. Ẹ wo ọlọ́pàá. Ìbọn báyìí ní kẹ́mi wọ́n ẹ̀wọ̀n ẹ̀. Siberia ni kò ti lọ dúró.
Me, I'm sorry.
Yeah, you're arrested.
Ẹ̀wọ̀n.
Fẹ́mi.
Dear, if you dare touch me.
I'm sorry.
Àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí. Imú máa níka ó tó jẹ́ ká tẹni tìkà. Tàwa ló yẹ ká finú wé, tàwa ló yẹ ká finú tọ́. Nígbà tẹ́ni àgbébí níbí ń dání. Àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ káríkùn àṣebí. Imú màníkà o tí kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ẹni ọ̀rẹ́ dá kó má ṣe fi ṣe bínú. Torí ẹni àgbébí níbi tí ń dání. Àfẹ̀yìntì wọ́n gbé wá ṣubú. Bí wọ́n bá Olùwà wọn ò lè pa ní. Orí ṣáwa lọ ẹni tí ń ṣáwa ta ò rí. Orí gbà wá lọ ẹni tí ń lépa wa ta ò mọ̀. Àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́. Àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́. Àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́ bònú. Kò jẹ́ kárí kí wọ́n ṣe bí. Keke samaroreke. Kelo keke ke samalo hele hoa. Kigino tigino male keke samale lo he. Telo kelo mi elo keke sininga tinuno ke yelo he. Wọ́n fojú jọ̀rẹ́. Àṣé àrò ń bẹ nínú wọn. Wọ́n ń ṣe bí ẹni re. Láláì bá mọ̀ pé kòríkòsùn èṣù ni wọ́n jẹ́. Wọ́n fojú jọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n jẹ́? Wọ́n ṣe bí àbínibí láláì mọ̀ pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Ohun tó wù wá ló wù wọ́n. Ohun táwa ń fẹ́ ni wọ́n fẹ́. Ẹni bí bẹ́ẹ̀ bá rí wọn kẹsà kẹsà fún